Yàn lára yìí.
Yeah!
Kí ni? Kí ló ń ṣe lé? Ó jẹ mọ́ ní fílẹ̀ yóò gbé. Wọ́n ti bí kan rí tó fi lọ́mọ mu. Ẹ ní sùúrù, má pariwo, ẹ má pariwo, má pariwo. Kí ni kí ni? Ẹni sùúrù, ẹni sùúrù. Bọ́dá wọ́dà! Ní sùúrù, yé ẹ̀gún. Bọ́dá wọ́dà! Ẹni sùúrù. Àpariwo. Ọmọ ni ẹ, ọmọ ni ẹ gbé, ẹ má rojọ́, ẹ gbé.
Kò ṣeré o.
Ó yá, gbé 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 sáyé.
Ẹni sùúrù, ẹ bá gbé.
Ah, tọ́ máa gbó lóyún ni. Yé!
Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ mú fún.
Ẹ kú ilé o. Ìrètí, báwo ni ọkọ mi? Ṣé o ti jẹun?
Jẹun.
Olúwa ṣeun. Kí ló wá rí jẹ?
Mo jẹ̀kọ, mo jàgbàdo.
Ẹ̀kọ àtàgbàdo. Ẹ̀kọ àtàgbàdo. Ha! Wo Ọlọ́run, kò dẹ̀ ṣàánú mi lórí ọmọ yìí. Ó dáa, mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run á bá mi fún ẹ lálàáfíà.
Sister mi, jọ̀ọ́ mo bẹ̀ yín torí Ọlọ́run. Mi ò mọ̀ ní. Èmi kò sọ̀rọ̀ bó ṣe béèrè lọ́wọ́ mi ni. Tó bá jẹ́ pé mo mọ̀ pé ló máa sọ yé dẹ́wọ̀n ni, mi ò ní sọ. Ìwà mi ni.
Ìpè
Sister mi.
mi ò bínú sí ẹ mọ́. Òótọ́ ni pé àwọn òbí wa fi òtítọ́ àti òdodo kọ́ wa. Mo dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó sọ lẹ́yìn ní kóòtù lọ́jọ́ yẹn níwájú judge, òótọ́ ni. Mi ò kò expect ẹ̀ kó sọ bẹ́ẹ̀ ni.
Ìwà mi mi ò mọ̀.
Mo ti dáríjì ẹ́. Ẹ̀bẹ̀ kan ní mo kàn fẹ́ bẹ̀ mí pé jọ ṣàánú mi, bá mi tọ́jú ọmọ mi, bá mi tọ́jú ìfẹ́ mi, pé jọ pé
Tọ́jú ẹ. Tọ́jú ẹ.
má jẹ́ kí ọmọ mi wà lápẹ́ mi ò sí lára jọ.
Ó yá, get up, get up, get up. Ó yá, get up sẹ́, ó yá, dìde dìde. Kí n fún yín 1 minute, ọtí lè sunkún dáadáa. Ẹ fẹ́ kún bíbá yà bí? Ó ti yé mi. Get up, jọ. Ó yá, ó yá.
Ìjọba mi tọ́jú ìfẹ́ mi pé jọ, bá mi
Ẹ kọ̀ wá ayé.
Sister mi.
tọ́jú ọmọ mi pé bá mi tọ́jú ọmọ mi o.
Sister mi. Sister mi.
But ẹ kú dìde.
Àwọn ìpẹ̀lẹ́.
Ṣé kò difficult fún yín láti get me?
Ah, no, no. Bí mo ṣe fún driver mi ládírẹ́sì ẹ̀, ó lóun mọ bíi dáadáa.
Ah, okay. Ẹ ṣé gan sá. Mo ń wò ó pé ẹ ṣé kò sí tẹ ní dandandandan fẹ́ wá rí mi bí, because èmi wò pé bí a kì í máa bọ̀ lọ́fíìsì yẹn àbí a kì í wá rí yín, ṣáà ní dandan fẹ́ wá rí mi. Ṣé kò sí o?
No, kò sí láburú fún dáadáa náà ni. Ṣé mo nǹkan tó kàn wù mí ni pé ọmọ ọmọ yín yẹn àtọmọ yín fúnra ẹ̀. Ọlọ́run kàn fi sí mi lọ́kàn àti ṣèrànlọ́wọ́ fún ọ. Mo ní interest náà méjì. Ṣé rí, mo fẹ́ máa gbé bùkátà àwọn méjì.
Jáde ọmọ yín yẹn, mo ready àti lọ síléèwé. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn dáa, ìyẹn dáa, ẹ ṣé gan sà.
Yes.
Ah, ẹ ṣeun, mà dúpẹ́ lọ́wọ́ yín. Àmọ́ mo wò pé
Ah, ọ̀rọ̀ yín yé mi, ó yé mi. Ibi tẹ́ sọ dé gan, ó yé mi kọjá bẹ́ẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà kankan rárá. Ẹ fọkàn balẹ̀. Kò sí wàhálà.
ẹ ṣé gan sà, ẹ ṣeun ṣe rí.
Yes ma.
Ẹni tí ó bá ti léèyàn kan tó yẹ pé bí ṣe wà mí léèyàn, Ọlọ́run ni mo ní. Èèyàn náà lọ́ọ̀ máa ń rán sí irú èèyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni,
Ọlọ́run dẹ̀ ti rí wọn yín sí wa ní ẹ ṣé gan.
bẹ́ẹ̀ni, kò sí wàhálà.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ẹ kú ìgbà gbogbo mi o.
Yes ma.
Ẹ ṣé sà.
Tọ́lọ̀ bá rán mi tí n bá kọ̀ láti jẹ́, àwọn ẹlòmíì.
Ẹ ah, òwúrọ̀, ẹ kí ni kí wàá fi ṣe yín lálejò báyìí?
Ah ah ah. Mọ́mí, ẹ má worry, kò sí wàhálà.
Bí ò tiẹ̀ ju mi.
No, mi ń ṣàlejò, mo ti wà òkè.
Mo dẹ̀ ṣẹ̀wá kọkọ̀ lálẹ́ àná bí agbègbè yín wọ́n mú ẹ̀kẹ́.
Ah no, ẹ má ṣe ọ̀nà, ẹ má ṣe ọ̀nà. Mo wà òkè. Ti jẹun.
Búrẹ́dì náà dẹ̀ wà.
Fẹ́mi, ibo ló ti ń bọ̀? Ibo ló ti ń bọ̀? Ṣé òun wo time owó ẹ̀? Wo time tó ń bọ̀ lé? Ibo ló ti ń bọ̀, Fẹ́mi? No, no, no. Wá wá, mo need explanation. Ibo ló ti ń bọ̀? Mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, o tún fẹ́ ṣo fẹ́ wọnú mi ni?
Ó fọwọ́ tì mí láyà.
Mo ń béèrè pé ibo ló ti ń bọ̀. Ṣé o lè explain fún mi ní ibi tó ti ń bọ̀ ni?
But right wo ló ní láti máa béèrè lọ́wọ́ mi pé bó mo ti ń bọ̀?
I have every right to ask you where you are coming from because I'm your wife. Kí ló mean by mo ní right láti máa béèrè lọ́wọ́ ẹ̀ ibo ló ti ń bọ̀? Ibo ló ti ń bọ̀?
Nínú ilé mi ló ti ń béèrè lọ́wọ́ mi pé bó mo ti ń bọ̀.
Ẹ ṣé mo lè béèrè lọ́wọ́ ẹ̀ ibi tó ti ń bọ̀ ni?
Mi ò fẹ́ wàhálà lálẹ́ tèmi.
Tó o bá sọ ibi tó ti ń bọ̀ fún mi, o ò kọjá, o ò lọ anywhere.
Ìrètí, ó fọwọ́ tì mí láyà.
Ẹ kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe tí má ti fọwọ́ tiẹ̀ láyà? Kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe?
Èmi ló ń béèrè lọ́wọ́ ẹ pé kí ni mo fẹ́ ṣe fún.
Ẹ
O realize pé Fẹ́mi ló wà wájú ẹ̀.
ìgbà yẹn wá kọ́.
Èmi ló ń bá wí pé kí ni mo fẹ́ ṣe.
Ẹ kí ló fẹ́ ṣe fún mi? Kí ló jáde tó ti ń bọ̀ fún mi?
Jẹ́ kí n bó ti ń bọ̀.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé sá.
Ṣé everything wà okay ṣá?
Everything wà okay. In fact, gbogbo àwọn wọ́dà wa, gbogbo wọn ló nice mi.
That's expected because wọ́n mọ̀ pé mo ní interest ní case.
Ẹ dẹ̀ ṣé gan ni sá. Ẹ kú gbogbo ìgbà. Ẹ kú àdúró tí gbogbo ẹ̀ lọ, ẹ kú ìtọ́jú ìfẹ́. Ẹ ṣé gan ni. Ẹbí máa ń sọ fún mi bẹ́ẹ̀ ṣe tọ́jú wọn.
Ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun gangan lẹ́ni kejì. Philosophy tèmi ní life. Ọlọ́run ló lọ́pẹ́. Ọlọ́run fún mi lágbára àti ṣe ni. Tí ó bá fún mi ńkọ́?
Ẹ ṣé gan ni.
See, all I want is for you to be happy.
Kò easy àti happy ní condition tó wà yìí. But one thing is very sure. Mo promise ẹ ní a better life out there. I promise you. I promise you. But
Okay, I'm actually trying.
I understand. Má sunkún mọ́ ti tó. It's too see. Ṣé owó ṣì wà lọ́wọ́ ẹ̀ ṣá?
Eléyìí fún mi last time, mi ò tí nà. Ó ṣì wà bẹ́ẹ̀. Ẹ ṣé.
I have to run now because mo ní meeting kan ní like 30 minutes from now, so.
Okay.
Má ṣe padà rí ẹ ṣùgbọ́n.
Okay.
Don't cry, please. Don't cry. It's okay. It's okay.
Don't be fair.
It's okay. It's okay. It's okay.
Don't be fair.
All right.
Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún kọ́, ọba jẹ́ ó gbà. Adébọ́lá, mummy ẹ̀ dẹ̀ sọ fún ẹ o. Mummy mi kúkú sọ fún mi. Wọ́n kìlọ̀ fún mi tí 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 pé kí n má fẹ́ Túndé ọmọ onídàáfó. Ṣùgbọ́n ìfẹ́ ò jẹ́ ẹ̀. Ah! Mo máa love Túndé o. I love him so much. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọláàánú tó ṣí ilẹ̀kùn àánú sílẹ̀ fún mi tó tún wá rán aláàánú tì mí. Bóyá ìdájọ́ ikú ni wọn bá tiẹ̀ dá fún mi àbí ẹ̀wọ̀n gbére. George Adékúnlé. George Adékúnlé. Kàkà kí George Adékúnlé dá ẹjọ́ ikú àbí ẹ̀wọ̀n gbére, ẹ̀wọ̀n ọdún 7 péré ni George Adékúnlé fún mi. Wọn ò tún wá dáwọ́ dúró níbẹ̀ o. Wọ́n tọ́jú mi títí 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 tí mo fi bí ọmọ. Mo tún bímọ tán. Wọ́n tún tọ́jú ọmọ mi. Wọ́n tún wá lọ gba ọmọ lọ́wọ́ mọ́mì mi láti bá mi tọ́jú. Ah, Ọlọ́run. Bẹ́ẹ̀ wọn ò dáwọ́ dúró lára èmi náà. Gbogbo ìgbà ló wá ń wò mí lẹ́wọ̀n. Gbogbo ìgbà ló wá ń fún mi lówó. Gbogbo ìgbà ló ń tọ́jú mi. Ah! George Adékúnlé gan. Why is he being so nice to me? Why?
Ẹrù yìí wúwo, ó wọ̀ mí lọ́rùn, wọ̀ mí lọ́rùn.
Tears. Bittersweet, I can't take it. Love and tears. Oh my Adebaola, bittersweet, I can't take it. Love and tears. Oh my Adebaola, bí a bá wo dídùn ẹ̀fọ̀n, àhọ́ra Adégún. Ó dùn mí, ó dùn mọ́ mi, and Díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ fi ń wọgbá o. 'Cause I can take it no more. And you can put the blame on me.
Ìrètí, kí ló ń sè látàárọ̀?
Má bínú, kò ní pẹ́ ready.
Ah! Kí ló lè tó yẹn? What are you cooking since morning?
Mo fẹ́ ṣe.
Ah, ó tiẹ̀ tí sẹ́.
No, mo ṣe dé náà ni.
Bye bye. Bye bye. What is this?
Tomatoes ni.
Tomatoes lélẹ̀.
Yeah.
Ṣé ajá wa ló fẹ́ sè fún ni? Àbí mi?
Ah ah, tomatoes ni.
Tomatoes lélẹ̀ tí mo fún ẹ lówó kó lọ rà láàárọ̀.
Yes, na ó mọ̀ pé àwọn tomatoes yẹn season ni. Ìgbà míì tọ̀wọ́n Haúsá máa wà, tí Yorùbá máa wà. Tí Yorùbá ló wà níbẹ̀ nísìnyí. Mo ń wò pé kí n manage owó tó fún mi, pé kí n manage, pé ká fi jẹun, so a lè jẹun lálẹ́ àti àárọ̀ àárọ̀ ọ̀la.
Okay.
Kí n
Ká tiẹ̀ wá assume pé kò sí tomatoes ń ta mọ́. O dé supermart, o rí tomatoes, o rà àwọn imported tomatoes yẹn.
No, mo ní pé kí n manage ni.
Kí n tó fẹ́ gangan kó tó dé ìyàwó mi sílẹ̀. O ti ever bá nǹkan báyìí rí nínú ilé?
Pé mo fi pé mo ń gbọ́ pé o sọ pé broke, mo wá ní kí n manage fún ẹ, kí n bẹ́ẹ̀ manage as your wife.
Mo broke. Èló mo fún ẹ láàárọ̀ yìí? I give you ₦20,000 fún nǹkan tó rà wá fún mi.
Yes. Mo bẹ́ẹ̀ manage.
Why tí àwọn èèyàn ya olórí burúkú báyìí?
Ah.
Why tẹ́ ya wèrè gan báyìí?
Ah.
Tó torí Ọlọ́run ṣé kan tí mo fẹ́ 20,000 kó lọ rà wá lélẹ̀.
Òun ní kọ́kọ́ ni mo ra o. Tó bá rí nǹkan tí mo fi 20,000 rà, bọ́jà ni mo lọ.
Wá dà. Ó ń rèé nǹkan tó rà rèé.
No, nǹkan lélẹ́yìí ó wà nylon wo nylon yẹn tó ṣe pọ̀ kó ilé gbogbo nylon tí mo ra bó ṣe pọ̀.
Ṣé bó rèé? Ní gàrí. Gàrí tó rà sínú nylon.
Mo ra gàrí, mo ra èlùbọ́, mo ra sẹ̀mó, mo ra gbogbo oríṣiríṣi. 20,000 tó fún mi náà ni mo fi rà.
Yeah, má worry. Ó yá gbà, má jẹ.
Fẹ́mi, no, mo máa kọ́kọ́ sè náà.
Tí n bá gbá ojú ẹ̀. Tí n bá gbá ojú ẹ̀.
Ah, ó ti ń bá gbowó ẹ̀mí mẹ́bàá.
Tí n bá gbá ojú ẹ̀, wàá rò pé nǹkan ṣe é. Gbà, má jẹ.
Dọ́dọ́dọ́dọ́dọ́.
Má jẹ lọ́wọ́ mi, yá, má jẹ, má jẹ, má kú jẹ, má kú jẹ.
Ààrẹ.
Má kú, gbà, gbà, ẹ má jẹ.
Ọmọ bàbá.
Ó máa jẹ dáadáa lé ní. Má wọ, mi ò jẹun mọ́, màá lọ jẹun ta. Gbà, má, tó, tó.
Mo kú.
Ẹ má jẹ. Ṣó ìyá wò. Ẹ má jẹ. Má kú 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 jẹ. Gbà.
Fẹ́mi, ìyá ìyàwó ẹ̀ wá sọ́fíìsì mi.
Kí ló lọ fún tẹ́lẹ̀?
Jọ ń bo ìyàwó ẹ̀ wá?
Ó wà ní ìyá.
Wà nílé ìyá ẹ̀. Ṣé ilé ìyá ẹ̀ ló yẹ kó wà ní?
Ẹ wo ẹ̀gbọ́n, ibi tí mo dẹ̀ bá dé yìí, mi ò expect kóbìnrin kan máa gbé mi lẹ́mìí gbóná. Mi ò lè gbà. I can't accept that.
Ó ń gbé ẹlẹ́mìí gbóná. Ìrètí kan náà. Ìrètí tí ó ní ìwà tútù bí àdàbà. Ó ń gbé ẹlẹ́mìí gbóná. Ìbá jẹ́ pé mo lè yí owó padà kí o wá ní ìyàwó, ìrètí tó ń sọ yẹn, wọ́n á jẹ́ tó jẹ́ pé ẹ máa wà nínú yàrá, á yọ jáde, á lọ receive call, á máa sọ pé "I love you" sẹ́nìkan. Á máa mọtí, wàá fẹ́ jáde, á mú aṣọ ẹ̀, á lò lọ mi kankan. Á bá ẹ pò.
Ìgbà tí ò yà wò. Ah, ẹ̀gbọ́n kò ní try it. Ah, no, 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 she can't do that. Ah, ẹ̀gbọ́n yín lè gbá ogun nǹkan báyẹn. There are two sides to every coin. Lẹ́yìn tutù mi ò ní kémi tutù. Ẹ̀yin lè gbá ogun nǹkan báyẹn. Tó bá bá mi dánrú ẹ̀ wò, tí mo dẹ̀ mọ̀ pé kò lè ever try ẹ̀ tó máa fi kú. Màá ti kọ́kọ́ nà, màá nà blue and black náà kí n tó send ẹ̀ sọ́dọ̀ àwọn parent ẹ̀. Á bá mi try ẹ̀, màá máa sọ̀rọ̀, á máa sọ̀rọ̀. Á lọ máa receive call ọkùnrin nínú yàrá. Á máa sọ "I love you" níṣẹ́jú mi tí mo dẹ̀ wá ń bẹ̀. Ah no, she won't try that.
Kì í ṣe kémi náà rọ̀ bẹ́ẹ̀, àmọ́ okú òun wóoru ká wà rò. Àti pé èmi mọ̀ pé láti ilẹ̀ náà mo ṣìyàwó fẹ́ ni. Ṣùgbọ́n ìwọ ò ṣìyàwó fẹ́. Ò ṣìyàwó fẹ́. Ìyàwó ẹ is a very good woman. Well cultured woman tó kọ́lé tó gbẹ̀kọ́ ni. So ìwọ ni kò wá ọ̀rọ̀ tó máa ṣe sọ́rọ̀ ara ẹ̀.
Ẹ̀gbọ́n mi ò lè mú yàwó wálé báyìí. Ìgbádùn tó wà ń ta. Ẹ̀gbọ́n ẹ̀ mọ nǹkan tó wà ń ta o. Ẹ mìíràn táwọn girls ń ṣe fún mi ń ta o. One of these days, màá bá yín wá ọmọ ẹlẹ́jẹ̀ tuntun kan. Wọ́n á kọ́ massage yín, wọ́n á fi máìkì yín kọrin, wọ́n á fún yín happy ending. Ẹ̀gbọ́n ẹ má gbàgbé ilé. Ẹ má gbàgbé, obìnrin kan ò lè má fi mí ṣakọ ẹ̀gbọ́n.
Ọmọ ẹlẹ́
No, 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 I won't take that.
díẹ̀ bèrè kan lọ́wọ́ ẹ̀. Irú ọmọ tó fẹ́ fún mi ẹ pé ọmọ ẹlẹ́jẹ̀ tútù yẹn bí ọmọ ọdún 5 àbí 10.
No, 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 Maybe 20 something, maybe 21, 22, 23, 24, kò ní ju age yẹn lọ.
Ìgbàgbé ṣe ẹni tí wọ́n sì tó wà ní mo pé over 20 years mo gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ yọ ọdún tó fi jù lọ mi. Ìwọ ọmọ kékeré nìyẹn tí mo wò pé òkè o jẹ́ wá ọmọ kékeré kan tí ò tí ì já síta jù, tá sì lè gbọ́ràn síyàn lẹ́nu, má dẹ̀ fowó tún ṣe wọ́n bí ń ṣiṣẹ́ nìyẹn, má tún àwọn ọmọ ẹ̀ náà ṣe. Àmọ́ irọ́ ni, àmọ́ irọ́ ni. So nǹkan tó wà ń ta kì í ṣe ìgbádùn, ikú ni o, ikú.
Ṣe àwọn ọmọ bí ìyàwó, àwọn ọmọ tẹ máa jágbe mọ́, tẹ máa ní sit down there, tó máa jókòó ni.
Tó fẹ́ gbọ́, àbúrò, kò sí irú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọmọ kan wà lọ́wọ́ mi nísìnyí.
Má jà fọ̀rọ̀ lẹ sọ. Ó ní property kan tí mo fẹ́ kó bá mi handle. Mo ṣe get ẹ ni.
Bí a bá wo dídùn ẹ̀fọ̀n, àhọ́ra déegun. Ó dùn mí, ó dùn mọ́ mi, and I don't know what to do. Díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ fi ń wọgbá o. 'Cause I can't take it no more. And you can put the blame on me.
Fẹ́mi darling, how are you? Ṣé kò pẹ́ tó délé? I wish you never had to go home today. My body, eh? My body is still calling for more, baby. Eh? I wish you can repeat this tomorrow. Love you, baby. Eh? Fẹ́mi! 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 Fẹ́mi!
Kí ló ṣẹlẹ̀ tó ń pariwo?
Wo, ta ló ń jẹ́ taxi driver one? O tún fi one sí. So that means 1, 2, 3, 4, 5, 6, 6, 8, 10 ó máa wà ń bẹ̀. Ta ló ń jẹ́ taxi driver one?
First of all, kí ló ń ṣe pẹ̀lú fóònù?
Kí ló mean pé kí ni mo ṣe pẹ̀lú fóònù ẹ?
Èmi ló ń bá wípé kí ni mo mean, kí ló ń ṣe pẹ̀lú fóònù?
Kí wọ́n tètè dá mi lóhùn o.
Bring that phone.
Mi ní fún ẹ àfi tó bá sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ fún mi. Mi ò ní fún ẹ ní fóònù yìí.
Mo save number sórí fóònù, mo ń béèrè, o ní guts láti máa béèrè lọ́wọ́ mi.
Fẹ́mi, má bá mi sọ yẹn rárá rárá o, má tiẹ̀ bá mi sọ. Kí ló mean? So Fẹ́mi, you been cheating on me. You've not been faithful to me, Fẹ́mi.
First of all, give me that phone.
Wá gbé, wá gbà lọ́wọ́ mi, wá gbà lọ́wọ́ mi. Tí o bá sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ fún mi, ní mú fóònù yìí sílẹ̀.
Èmi ló ń bá sọ̀rọ̀, ló ń raise voice ẹ̀ lé mi lórí.
Ẹ̀hẹ́. Ṣé mo raise voice mi? Ṣé mo ń béèrè question lọ́wọ́ ẹ̀ ni?
So o ti ní guts àti right láti máa question mi nínú ilé, right?
Fẹ́mi!
Ṣó wá èmi ló ń bá sọ̀rọ̀ ó wà á bá ń fò mí, bá ń fò mí. Èmi ló ń béèrè lọ́wọ́ ẹ̀ o ti ní right, o ti ní right àbí? O ti ní right, o ti ní right, o ti ní right. Yes, èmi ló ń béèrè pé.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún ẹ̀mí mímọ́. Láti kọ́ ṣe ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Ya ìra ìjà Olúwa ọba olùṣègùn wa ṣẹ́gun ọ̀tá fọmọ ya ìra ìjà wàgbọ́mọ rẹ sókè pẹ́ẹ́lá hallelujah. Wá ṣẹ́gun Jésù Kristi fún ewì ìránṣẹ́ rẹ̀ lárí ọ̀tá lọ́mọ wa. Bàbá wa ṣẹ́gun, èyí ni ìgbàgbọ́ wa. Bàbá yóò ṣẹ́gun ikú, wá ṣẹ́gun Bàbá wa ṣẹ́gun, bàbá ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé mi mọ̀ ẹ̀yìn lẹ́rọ̀ lásán láyé mi gbé òkú wákàtí náà dé ta yóò wá rí lábẹ́ agbára mi Jésù.
tòní fọmọ.
Àdúrà lórí ìránṣẹ́ yìí, Jèhófà Jésù Kristi Michael mọ́ Ọlọ́run tí lè wọ́ ọ̀ṣọ́fà, ògo ni fún orúkọ rẹ, dáríjì wá, yà wá sí mímọ́. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà ló máa ń gbọ́ tiwa. Gbogbo ogun àìsàn nínú ayé rẹ̀ lónìí, ẹ̀jẹ̀ Jésù Kristi kó parẹ́, àlàáfíà kó wọnú ayé rẹ lọ, ògo rẹ kó wọnú ayé rẹ. Jésù Olúwa wa. Jẹ́ àdúrà. Jèhófà Jésù Kristi Michael mímọ́ Ọlọ́run ọ̀ṣọ́fà, a gbàdúrà fún ọ ní ìgbà kejì lónìí. Láti òní lọ, gbogbo àjèjì ẹ̀mí nínú ayé rẹ kó parẹ́, àlàáfíà kó wọnú ayé rẹ.
Gbogbo ìwòsàn kó jáde, kí àlàáfíà kó jẹ́ tiẹ̀. Jésù Olúwa wa, oore ọ̀fẹ́ àṣepọ̀ ṣẹ́kùrọ̀ ọ̀fẹ́ ti Kristi Jésù Olúwa wa, ìfẹ́ mímọ́ ti bàbá, ìdàpọ̀ tẹ̀ mọ́ kó balẹ̀ ẹ. Ìwé mímọ́ sọ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù àtọjọ́ sá jáde níbi kọ́lọ́fín wọn. Gbogbo àjèjì ẹ̀mí kó jáde lọ, gbogbo ogun àìwòsàn kó parẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi kó wọnú ayé rẹ lọ, àlàáfíà kó jẹ́ tiẹ̀. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje sí bàbá, ó yẹ lanu. Méje. Hallelujah. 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 Hallelujah.
Ẹnìjọ́ ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́. Ìsunkún ti lójú mi nù. Inú mi kàn dùn ní. Inú mi dùn níjọ́ tí George sọ fún mi pé ó kọ́sẹ̀ 2 tó máa fi jáde bí ẹkún ayọ̀ ni mo sùn.
Èmi náà dùn, àbí ta ló máa gbọ́ pé òun fẹ́ gba òmìnira sínú ẹ̀ ò ní dùn? Inú tèmi náà dùn.
Ọmọ tó dùn mọ́ mi lójú. Màtí George sọ fún mi pé ilé òun ló máa dé sí, pé pàápàá òun lòún máa fi mọ́tò òun gbé ẹ fúnra òun.
Ẹ wo, ẹ bá mi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó fún mi ní second chance láti trace steps mi. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ George, wọ́n máa ṣe é o.
Adébọ́lá ọkọ mi, ìwọ orúkọ ẹ ló ń rò ẹ pẹ̀lú gbogbo wàhálà tó kóra ẹ sí, ó tún padà dé Bọ́lá náà ni.
Ẹ mama, time mi ti pé, lè wá máa lọ.
Kí ni bọ́mọ mi sọ̀rọ̀ díẹ̀?
Ìyẹn ò lè possible. Time mi ti pé, wá máa lọ. Yeah, get up.
Kò burú ọkọ mi.
Àbí ìfẹ́ kọ́.
Get up.
Àdìpàdé ayọ̀.
Gbígbé náà kọ́.
Ẹ jẹ́ gbà sọ̀rọ̀ díẹ̀ sí i.
Mama, time ti pé, ẹ̀ ń kó sẹ́ni mo ń ṣe, ṣẹ́gẹ̀tẹ̀. So.
Bittersweet, I can't take it. Love and tears.
So máa gbé ìfẹ́ ọ máa worry.
Oh my Adebaola.
Fẹ́mi!
Ìrètí.
On our matrimonial bed? What is this?
But nǹkan tó sọ fún mi pé ó máa lò bí 3 or 4 days lọ́dọ̀ mọ̀ sí ẹ.
Even if I'm spending one year, ṣé yẹn ló wá fún ẹ ní right láti gbóbìnrin wá sórí matrimonial bed wa? Kí ni gbogbo eléyìí Fẹ́mi? Kí ló ń ṣe lè báyìí fún?
Mo ló ń bá sọ̀rọ̀ tó ń pariwo.
Ìjọba òun ni kì í ṣe báyìí sọ̀rọ̀.
Ó dẹ̀ ń sọ pé matrimonial bed wọn matrimonial. Ṣé mo ti fẹ́ sílẹ̀ ni? Mo fún ẹ ring ni? Ring dà? Ṣé mo ní ring lọ́wọ́ ni? Where's your ring? Kí ló ń ṣe o tiẹ̀ lójú tì? Bó ṣe dé yẹn o cooperate, o jà, nǹkan tí mo sọ nìyẹn. Wá ní kí n fẹ́. Nígbà gbogbo ṣe wọlé yẹn sì, ó bá wa ní good mood. Wá ah, ó yá, ẹ ti ẹ̀sùn díẹ̀ o, kí n join yín, ká ṣe threesome. Ṣó disturb ẹni?
Èmi,
Yes. Ṣó disturb ẹni?
Fẹ́mi, ìrètí mà ní.
Yes. And so, mo gbọ́ lọ́wọ́ ìgbàlẹ́ ni. This is my bed. Ó yá, ìwọ máa bọ́ṣọ. Bọ́ṣọ díẹ̀.
Bọ́ṣọ, bọ́ṣọ kí ni? Bọ́ṣọ, bọ́ṣọ, bọ́ṣọ.
Báwo ni ọkọ mi? Ṣó wà òkè? Ṣé kò sí problem? Ní ká máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó má tiẹ̀ fèsì, yóò má kàn tiẹ̀ dẹ̀ wá sú èmi o. Ah! Àmọ́ mo ṣàjẹ́rìí Ọlọ́run pé á jẹ́wọ́ rẹ̀. Mọ̀ dájú pé Olùdáǹdè mi ń bẹ láyé. Ó ń bẹ láyé. Ó ń bẹ láyé. Mọ̀ dájú pé Olùdáǹdè mi ń bẹ láyé. Ó ń Bẹ láàyè, ó ń bẹ.
Màámi, ẹ ǹlẹ́, oúnjẹ ò ní pẹ́ jiná.
Ah, báwo ọkọ mi, báwo ni? Ah, ó dà, Ọlọ́run jẹ́ ó jẹ́.
Màámi, kí ló dé tàǹtí mi fi ń sunkún?
Ṣé nǹkan kan ṣe tẹ́lẹ̀ kó tó sunkún látijọ́ yìí ni? Wọ́n ní ó jẹ́ amúra sádùúrà kọ́lọ́run bá wa rọ̀ lẹ́kún.
Àǹtí mi. Àǹtí mi. Ẹ wo, màámi, èmi fẹ́ lọ wo oúnjẹ tí mò ń gbé kaná.
Ó dà, Ọlọ́run tiẹ̀. Ọlọ́run wàá ṣàṣàánú mi, mo mọ̀ pé wàá ṣàánú mi lórí ọmọ yìí. Ah, hey.
Who is there? Daddy. Oh my God! Sister mi! I'm so happy to see you. Oh my God. Oh. Mommy, go. Ife, come. Come and greet mommy.
Oh, Ife.
Right now, what you need is rest. Eh? From Monday now, go lọ freshen up there, go wash up me. Then to about rest that then we can talk.
Yes.
Yeah, my sister will go to.
Sis, let's go in.
Sister wọlé. No, it's okay. Ah, mommy. No, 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 no. Dìde, dìde. Dìde pẹ̀lẹ́. Ọlọ́run lọ́pẹ́ wà fún. Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ kú àfojúbà.
Ẹ ṣé ẹ kú gbogbo ìgbà mi, ẹ ṣé gan, ẹ kú fẹ́.
It's alright. Mú sister lọ sókè kan lọ change. Lọ change pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mọ́ mi.
Ẹ jẹ́ ká wọlé lọ. Sorry.
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ah, ọmọ yóò mà ní iṣẹ́ wọn. Ẹ mà ní rógun ẹ̀wọ̀n. Ẹ ní rí dààmú. Ẹ ṣeun, ẹ ṣeun.
Àmì ẹ wò, ẹ nígbà tí dúpẹ́ tó tó yẹn. Ẹ Ọlọ́run bá lọ́pẹ́ tọ́ sí. Àti pé à ń dúpẹ́ ara ẹni.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ kí lè máa jẹ báyìí? Àbí bí akẹ́kọ̀ọ́ lọ freshen up.
Ẹ mo fẹ́ lọ change aṣọ náà. Ẹ pẹ̀lẹ́.
Daddy, bíbá ilẹ̀ wà ní tí wọ́n yín nulẹ̀.
Bẹ́ẹ̀ ni Débọ́lá.
Ẹ ra sá.
Èmi kàn ní kí n relax díẹ̀ níbí ni. Báwo ni?
Oh, okay. Daddy, ẹ wò, mo ní kí n tó wá dúpẹ́ lọ́wọ́ yín ni.
Ẹ mo kàn ní kémi náà tiẹ̀ kàn relax díẹ̀ mi ni. Kí nǹkan máa wo TV.
Ó dà bẹ́ẹ̀ sà.
Àbí?
Ẹ wò Daddy, mo kàn tún wo gbogbo ẹ̀, mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín ni. Ah, oore tẹ́ ṣe fún mi, èmi nìkan ló yé, mi kò mọ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an ni sà. Ọlọ́run ọba nìkan ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan-an ni mo dúpẹ́.
Débọ́lá, kò kàn yí ẹ bí mo ṣe fẹ́ràn ẹ tó ni.
Sà.
Àti pé oore tí wọ́n sọ pé mo ṣe, tí màá ṣe, Ọlọ́run á mú ẹlòmíì dìde báyìí, á dẹ̀ ṣe. Òpó ń dúpẹ́ lọ́wọ́ mi yẹn kò necessary. Ìyẹn nìkan tó dájú. Then lákọ̀ọ́kọ́ mo fẹ́ kí kinní kan yàtọ̀ láti sìn lọ.
Kí ni ẹ sà?
Sórí ká máa pe ẹni ní dádì, à ń lo sà fún ẹni tó ń ṣe fún mi yìí, ó ti pọ̀ jù. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ ó máa ń jẹ́ kí èèyàn rò pé èèyàn dàgbà ju bó ṣe yẹ lọ ni. Bó ṣe ń pè mí sà yẹn, ó máa jẹ́ kí n look like one arúgbó. Mi ì dẹ̀ ń ṣe arúgbó. Ọ̀rọ̀ yẹn ò lè yí ẹ dáadáa délẹ̀ báyìí. Sórí tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ ó ti fún mi lésì ni, àyà wà kọ́rọ̀ lè yí ẹ délẹ̀.
Daddy. Okay. Mo ti gbọ́ sà.
Ló ti gbọ́ sà, àbí mo ti gbọ́ ọkọ mi?
Daddy.
Ok, mo ti gbọ́ ọkọ mi.
Mo dáadáa ni ẹ. Oh my God, oh my God. Ọ̀rọ̀ ayé ẹ very soon. Wàá dẹ̀ wá gbádùn mi. Tó yẹ, a máa jáde láìpẹ́. Màá lọ treat ẹ. Bẹ́ẹ̀ ni.
Bitter sweet, I can't take it.
Fẹ́ni fóònù ẹ máa. Ṣe ti gbà pé wà ní bedroom fẹ́ẹ̀ lè jẹ́ nǹkan tá à ń sọ.
Love and tears. Oh my Adebaola.
Báńkẹ́ ní Báńkẹ́ ń pọkọ mi fún. Àbó ti try nọ́mbà mi kò lọ ni. Okay.
Hello, baby. Báwo ni? Ṣé gbàgbé appointment wa lọ́la? Sweetheart, mo ti miss ẹ gan-an. Jọ̀ọ́ má pẹ́ lọ́la o. Hello? Hello?
Fẹ́mi! Fẹ́mi! Ó fẹ́ o, kò kàn mí. Ó fẹ́ o, kò kàn mí. Bí ò fẹ́ o, kò kàn mí. Kọ́wọn méjèèjì kọ́ ṣàmọ́ ṣe rádaràda rádaràda rádaràda. Tó bá dẹ̀ tún wá lọ fẹ́, òun ló mọ̀. Kò ń ṣe problem tèmi. Èmi kàn máa máa wò wọ́n ni. Tó mú ewa yìí, mo mọ nǹkan tí mò ń ṣe o. Torí tó bá lọ fẹ́, problem tiwọn nìyẹn. Yóò fẹ́, problem tiwọn nìyẹn. Torí káwọn méjèèjì tó bá ṣe rádaràda, kò ní séèyàn kan bẹ́ẹ̀ o. Èmi ṣáà sọ tèmi sìn. Torí táwọn méjèèjì tó bá fẹ́ra wọn, problem tiwọn nìyẹn. So ìgbà tó wá yá, tó wá fẹ́ra wọn tán, wọ́n tún wá fẹ́ra wọn. Ṣé kò ṣe problem wọn nìyẹn? So problem àwọn méjèèjì, problem ara wọn ni. Nǹkan tó wá ń ṣàlàyé pé tí orí wọn ò bá fẹ́ pé, tó bá sọ pé àwọn ò mọ̀ nǹkan táwọn ṣe, kán wá fèsì, kán wá sọ fún mi gbà yẹn.
Wúlàlà, ada. Jọ tó yọ Ọlọ́run, ó ṣe ń pa ehun pé ta nìyẹn. Ṣé wọ́n ló nílé ni?
Ẹ káàsán. Mi rò bí mo ti rojú ìrírí ta ni yín? Can you just please introduce yourself at least?
Ẹ gbà mí o, Dékúnlé ti fa wàhálà o. Anyways, ṣé ìwọ ló ń pè ní Adébọ́lá àbí kí ló ń bọ́lá ẹ̀? Kí ni orúkọ ẹ̀? O ò mọ̀ mí rí. O ò lè mọ̀ mí rí. O ò lè mọ̀ mí. In case you don't know, I am the legal wife of Adekunle. Ìwọ rí kòkó ọbẹ̀ ńlẹ̀ tó ń dùn. O ò mọ bó ṣe jẹ́. O jókòó tì, o tún yọ abọ́ tì.
Tani, tani?
Kókó ọbẹ̀.
Oh, ẹ ẹ ẹ. Ìkòkò ọbẹ̀ wo ni orílẹ̀ àbí èwo ni stupid illustration? Orí ìkòkò ọbẹ̀ tí ìwọ sè àbí báwo?
Adékúnlé.
Ṣé o rántí? Let me finish. Let me finish. Let me finish. Ṣé gbogbo ilé ìwé ètò yìí ṣé ₦1 wà mẹ́? Wọ́n á sọ gibberish and balderdash. Àbí irú ọ̀rọ̀ wo ni ẹ̀ ń bolo ti gbọ́ stupid illustration pé o ṣe bẹ̀?
Adékúnlé lẹ́nu ẹ̀. Have you forgotten that I am your legal wife?
Kí ni meaning legal wife? It's just English. Yes. See, jẹ́ kí n explain kíní kan fún ẹ. Gbà tó wọlé, wàá rí i pé nǹkan tó fà sínú ó wà peaceful. Everything is peaceful, even colour gan. Ẹni tó bá ń bí ìwọ ń pariwo mi ìgbọ́ voice rárá. So ìwọ tó ń búramúramù sí oníwà tútù. Ṣé o rí pé ó ti change? So I want you to just leave this house peacefully or else màá sọ the war fún ẹ.
Nice one. Fantastic. So èmi ní ajá tó ń gbó àbí? Just because of this thing. Torí àpàyàn yìí. In my own house.
No, no, sorry. Just.
Kíni kí ló ṣe?
Mo gbà pé apààyàn ni. Ṣùgbọ́n bó ṣe ń wé, ó ń fún mi ní fọkànbalẹ̀. Kò sí wàhálà lè mọ, everything ti balance. So I don't want you to bring that your ìkókó-ish attitude back to this house. You understand it? Kò wá ń gbó bí ajá tó kàn búramúramù for nothing.
What's the meaning of that? I want you to leave this house peacefully now. Or else, ajá tí mo pè tẹ́lẹ̀ máa fi wọn ẹ pé ò kí n ṣajá. Ajá àti tiẹ̀ ó kàn ń gbó lásán ni. Àwọn ajá tó máa ń géèyàn jẹ wọ́n wà ń ta. Wọn náà dẹ̀ mọ̀ pé ìgbà tó wà ń bí wọn mójú ẹ̀. So don't try me.
Kò sí wàhálà. My darling. Mo fẹ́ kó mọ̀ pé tí bá padà wá bí báyìí, I will be coming back with full force. Ìwọ, má jókòó dáadáa o, torí tí bá padà wá bí báyìí, má bà tiẹ̀ jẹ́. Òun gan mọ̀ mí, béèrè lọ́wọ́ ẹ̀, ó mọ̀ pé wèrè lòun fẹ́. I'll be coming back. Watch me. Oh.
Débọ́lá,
Yes, dear.
mo mọ̀ pé mo jẹ́ láàyè tó pọ̀.
Exactly.
There's this cliche tí àwọn Yorùbá máa ń lò regularly. Wọ́n ní pamí ń kú sórí bẹ̀bẹ̀ sọ́kọ. A máa ń lò fún obìnrin tí ò bá ní ìwà rárá. Ìyẹn obìnrin tí kò níwà rárá rárá. Obìnrin tó kọ́ tí ò gbẹ̀kọ́ àbí kó jẹ́ ọ̀hún kọ́ rárá tí ò níwà kankan tó jẹ́ pé lójoojúmọ́ ayé yìí ìgbìyànjú ẹ̀ ni pé kó pa ọkùnrin tó wà nígbèsí ayé ẹ̀. Gbogbo nǹkan tí mo sọ ẹ̀ papọ̀ yìí Tóyọ̀sí ni. Fífẹ́ tí mo dẹ̀ fẹ́, mo rò pé ó máa já sí rè ni, torí ọjọ́ orí mi sí títí ẹ̀ ó jìnnà díẹ̀ bí èmi sì wọ̀ náà ni. Mo wò pé a lè máa gbára níyànjú torí wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ fẹ́, ṣùgbọ́n láàrin mi àti ẹ̀ kò níwà, kò tún bímọ. Wọ́n ló jẹ́ kí n wò pé ìgbéyàwó láàrin mi àti ẹ̀ ká má ṣe láláriwo. Ohun tí ojú mi rí pẹ̀lú Tóyọ̀sí kò ṣe fẹnu sọ.
Ibo ló dà?
Mo fẹ́ take a stroll.
Stroll. Ẹ gbà mí. Mo béèrè owó lọ́wọ́ ẹ̀ ń sìn. O lọ sókè. Mo rò bóyá o fẹ́ lọ kówó wá. Ìwọ wá dé onípò fẹ́ lọ take a stroll. Ó yá máa take a stroll kọ́ wá ẹtì.
Ah,
Bẹ́ẹ̀ ni, máa take a stroll kó kú lọ́nà bí èéfín.
ah, ah, èwo lè ti pè why do you ṣe pé?
Wáyé tí mo ṣe ń ṣe pé mi ti bẹ̀rẹ̀ ìpè. Preamble ló sì rí i. Tí bá bẹ̀rẹ̀ rí fi pẹ̀lú ẹ̀, ẹ̀rọ á bẹ̀ ẹ́.
No, ní sùúrù now. Why you always like this? Nǹkan tó be lọ́wọ́ mi, I told you pé màá send this account when I have it. But right now, I do not have it.
You do not have it. So kí n accept pé you do not have it. Ní àná, ibi ìbàdí mo wà tó jẹ́ pé ó ti fún Fẹ́mi àbúrò ẹ̀ lówó. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ah. Oh, why you like this now? Ọmọ ọlọ́mọ tó yẹ pé for over a month ló ti wà lórí case pẹ̀lú pé kí n help òun o, jẹ́ n tiẹ̀ try kí n wá nǹkan fún nǹkan tó fẹ́ business tó fẹ́ ṣe tí mo dẹ̀ fún un ní àná yẹn. Àná yẹn náà gangan ìwọ dẹ̀ ṣe sọ fún mi pé o ní ìdówó. And I said, wait, wait, I don't have it now. When I have it, I will give you.
Ó ti ń kó wà irresponsible gan. Ara nǹkan tí mo máa ń sọ nìyẹn. So mo pé o responsible rárá. So ó fẹ́ kí èmi ìyàwó ẹ̀ kí n máa bá àwọn ẹbí ẹ̀ kí o àbí? Kí n máa kọ lẹ́tà sí ẹ pé ọkọ mi ò mo fẹ́ gbowó kó tó fún mi lówó. Níyàwó tó fẹ́.
No, nǹkan tí mo sọ kọ́ nìyẹn.
Okay.
O ní láti máa queue pẹ̀lú family mi. Ìwọ ni ìyàwó mi. Ìwọ yẹ kó understand pé I don't do my things like that. Máa ń plan ni. I will do a table of what I need and what I don't need. My own scale of preference. Do the necessary first.
Okay.
Do the unnecessary last.
O ṣe opportunity cost mọ́.
I'm happy that you are schooled. I am happy that you are schooled. Because o flow pẹ̀lú nǹkan tí mo sọ. So I must plan ahead. This is needed right now. And when it's not needed, I will not do it.
Okay.
Is there enough money to do this at this time or not? That's the way a man should live.
Okay. Máa lọ. Máa lọ, mo ti gbọ́, máa lọ.
Don't worry, I'll come back and give you. Kò sí big deal ní gbogbo ọ̀tá àṣọ yìí náà.
O ò ní délé pé ọ máa wá ẹtì.
What?
Sórí nígbà tó bá máa rí ẹ báyìí, òkú ẹ ló máa gbé wá.
Àwọn ìyẹn o.
Ó pè mí o, ó pè mí kó kú because okay, kí láǹfààní ẹ̀? Nígbà tí mo béèrè owó lọ́wọ́ ẹ̀ tó ò fún mi, tó ní pé ẹ̀ kíní kan scale of preference, kíní kan opportunity kò ní dá fún wa àtọwọ́ ẹbí ẹ̀. Bá a kówó. Ikọ́ tí mo fẹ́ ní ẹ̀, owó yẹn gangan ni mo fẹ́. Owó yẹn mo fẹ́, owó yẹn nísinsìnyí.
Kò sí.
Hello. Hello, my dear. Báwo ni? Kí ló dé tó ṣe ń pè mí by this time of the day? Ó yẹ kó mo ń pè é pé bàbá yìí ni màá wá. I miss you so. Okay, Ṣadé.
Okay.
Mo ti gbọ́, màá pè ẹ́ tó bá dọ̀là. Bàbá yìí ti wà ń bí. Yes, ó dàbọ̀.
Ta ni ìrẹ́ ń pè ní irú time báyìí?
Mo ń pè Ṣadé ni, ó ń pè mí tẹ́mi, mo ń béèrè wọn kọ̀ọ̀kan, wọ́n á sọ fún pé ilé tí ṣú kó dọ̀là. In fact, mo ti fẹ́ máa bọ̀ lókè gan. Mo ti fẹ́ máa bọ̀ lókè.
Ṣadé ni ìwọ ń bá sọ̀rọ̀ ní aago yìí, ní táìmù yìí lóru yìí.
O gbọ́kọ̀ tí mo sọ ni. Mo ní Ṣadé ni mò ń bá sọ̀rọ̀, àbí èwo ni interrogation? Ṣadé ni mò ń bá sọ̀rọ̀, àbí kí tún ni? Ah, Ṣadé ni mò ń bá sọ̀rọ̀, Ṣadé ni mò ń bá sọ̀rọ̀, Ṣadé kọ́ ni mò ń bá sọ̀rọ̀.
Ló wá gbére. Kò ń ṣe nǹkan tó bójú mu fóbìnrin o. Torí tí ò bá para ẹ̀, á pa ọkọ ẹ̀. Ṣadé ni mo bá sọ̀rọ̀. Ṣadé, bàbá ẹ̀ ti dé.
Bittersweet, I can't take it. Love and tears. Oh my Adebaola. Bittersweet, I can't take it.
Contraceptive.
Love and tears. Oh my Adebaola. Bí a bá wo dídùn ẹ̀fọ̀n, àhọ́ra Adégun.
Yeah. Kí ló dé pé tí bá ti dé pé adé ní yàrá, ó yẹ kí wọ́n relax náà, kí wọ́n sùn, wọ́n máa tẹ fóònù.
Ó dùn mí, ó dùn mọ́ mi. And I don't know what to do. Díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, ni mú ẹlẹ́dẹ̀ fi ń wọ.
Tí ẹ gbé fóònù lẹ̀ kó jẹ́ ká tiẹ̀ bára wa ṣe náà.
Kí ló ṣẹlẹ̀? Bára wa tán. Ọ̀gá Désù, ó gbọ́kọ̀ tí mo sọ ni, mo ní mo ní ìdòwò, kó fún mi lówó, tó bá ti fún mi lówó, fine. Wherever tó bá fẹ́ dé, gba kọ́nà, gbáwájú, gbẹ̀yìn, I don't mind, but láìsí owó, àlàyé dé your day, make I dey my day.
Tí yóò sí, you are married to a judge. I'm supposed to be a responsible man. Status mi kò yẹ kí ìyàwó mi máa sọ̀rọ̀ báyìí. Irú àwọn language tó ń sọ yẹn, day your day. Ó wà kò jọjú rárá. Then kí ló wà ní ọ̀rọ̀ owó báyìí? Ṣé owó ló máa ní kọ́kọ́ ẹni sọ pé ó yá, tíyàwó máa sọ pé òun ò ṣe torí kò fún lówó? Má jẹ́ má máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kò sí wàhálà, tó bá ti mọ̀ pé owó yẹn ò kì í ṣe problem, fún mi ní owó ń gbà náà. Ah, Ó pé rẹ George pẹ̀lẹ́ o. Ṣé mi mo gbaṣẹ́ ni? Ìwọ kọ́ ló gbaṣẹ́ ni? Tó bá mọ̀ pé George ni ẹ, ìwọ náà fi rẹ sípò respect, fi rẹ sípò respect. Kó má dáhùn pé wàá máa pa ìwọ. Tó bá ti fún mi ní owó, kò sí wàhálà, a máa ṣe wọ́ọ́rọ́wọ́, kò sí anybody tó máa gbá ariwo wa. Àmọ́ tó bá ti mọ̀ pé ò ní owó tó máa fún mi, má dá gbogbo ẹ̀rú fẹ́ o. Ó mọ̀ pé mi ìgbádùn, ó mọ̀ kò zip up.
So tí màá fún ẹ lówó sí, wàá sọ no sí ọkọ tó fẹ́.
Capital letter no. So sùn sùn, kò ní sóúnjẹ, sùn. Nǹkan tó kúkú wà kiri.
This is pathetic.
Pẹ̀lẹ́ olóyìnbó.
Pathetic. It's so I don't know. It's so absurd.
Ṣáà rọra máa ṣe pèlè mi lórí o. Ẹni pé kí n fi ọṣẹ yẹn kí n fi fabẹ́ tèmi àtọkọ mi bá ti fẹ́ lájọṣepọ̀. Then kí wá fi ìkejì yẹn kí n fi sórí ahọ́n. Ìkan kíkan tí bá béèrè lọ́wọ́ ẹ̀, ó máa ṣe fún mi. Ẹ ní sùnà tí bá ní pé kó lọ bẹ́ sódò kọ, ṣé pé á lọ?
Ìwọ ló máa bẹ́ sódò. Ìfà gbogbo mọ̀lẹ́bí ẹ̀ pátápátá, wọ́n á bẹ́ sọ́sà, wọ́n á bẹ́ sókun.
Wo, èmi àti ọ̀rẹ́ mi ni àjọ ń dápàrà lórí fóònù. Ṣadé ni mò ń bá sọ̀rọ̀. Òun ni ó ń sọ pé ẹnìkan o, ó fẹ́ lọ bẹ́ sódò. Mo wá ní pé ṣé tó bá ní pé kó bẹ́ sódò, ṣó máa bẹ́ sódò? Nǹkan tí mò ń sọ kó tó.
Tóyọ̀sí, you are doing voodoo in my house.
Voodoo? Mi ṣe voodoo.
Voodoo. Mo gbọ́ everything sọ mi wọ́ pátápátá pé kàn fi nǹkan sábẹ́, nǹkan sórí ahọ́n, fi bá èmi sọ̀rọ̀.
Ah ah,
Ah, o fẹ́ turn life me to, o fẹ́ lo àsìkí mi àbí? You want to use my àsìkí?
no, ohun tó sọ yẹn le.
Tàbí? Ok, gbogbo rẹ̀ ló jẹ́ sọ fún ẹ. Tẹ́gun bá ti débi ẹ̀, o ṣetán àti yọ ni. Èyí yìí kò ní dọ̀là ló máa kó ní. Mi ò ṣe mọ́.
Kí la fàdé bẹ́ẹ̀? Àní mò ń Báyọ̀ sọ̀rọ̀ lórí fún o ní mo máa kúrò. Má gbé èṣù láyé o. Kí ni nǹkan tá a ní?
Èso
Ṣadé mò ń bá sọ̀rọ̀, ṣé kí n pè padà kó gbọ́?
wo ọ̀rẹ́ náà ti yé mi sórí tí ikú tó fẹ́ pa ni tó bá ti fìlà lórí ẹni báyìí, ó ti yé èèyàn dáadáa ni.
Kò pa ẹ́, ikú ò pa ẹ́. Ó yá, má bínú, ó yá, jọ̀ọ́ má bínú.
Ah, kí ni sórí wàá sùn níbí ilé mi wọ́n nìkan ni mi ì rí bẹ́ẹ̀ sùn bí o.
Ẹ Dékúnlé, má mi ní pé kó kú.
Ah,
Mo ń bá Ṣadé, Ṣadé ni mò ń bá sọ̀rọ̀.
èmi níbo Kúnlé dé ni.
Dékúnlé, Dékúnlé.
Ìdí nìyí tí mo ṣe wò pé ká má ṣe láláriwo, kí gbogbo ẹ lè gún régé, torí àmọ́ nǹkan tí ayé máa máa sọ. Inú mi rẹ̀ dùn pé bá a ṣe pàdé tọ́lọ́ ń kọ́ tí mo dẹ̀ béèrè pé èrò ọkàn mi nílé yìí sí ẹ tó dẹ̀ gbà, ó jẹ́ nǹkan ayọ̀ sí ìgbésí ayé mi. Ó ṣe gan, ó ṣe.
Sweetheart, ṣe rí ọ̀rọ̀ ayé tá a wà nú ẹ̀ yìí kò balance rárá. Ẹni tó lórí kò ní fìlà.
Kò ní fìlà.
Ẹni tó dẹ̀ ní fìlà ńkọ́, ìyẹn ò lórí. Tẹ́ bá mọ nǹkan tójú mi rí pẹ̀lú Túndé. Ah! Ọkọ mi. Oh, kékeré lẹ rí lọ́jọ́ yẹn ní court. Ẹ mọ̀ tó pè ní kínkínní kínkínní òun lẹ rí yẹn. Ah! Ojú mi máa rí tó o.
Jẹjẹjẹjẹjẹjẹjẹjẹjẹ òjò jẹ́ mi ìṣeré nílùú Jàánà o. Jẹjẹjẹjẹjẹ òun jẹjẹ mi as I dey play for London. Mo dájú kan mo bá rí jàmú kan, jàmú tó dúdú. Ó náà jàmú tí ò fẹ́ rí. Olúbà mi mo ti sùn sáyé di. A máa wòran máa wo bí tó ń lọ nà. Olúbà mi mo ti sùn sáyé di, mo ti dé sí Amẹ́ríkà. Ẹ wo ṣẹ́ Ọlọ́run ọba bó ṣe ń jọba o.
Ó ní kinní kan tí mo
Kí ni? Kí ló dé? Ah.
ò tẹ̀ kí n mọ body language kankan ní kí ló láti wá.
Kí ló ń jẹ́ body massage fún mi lẹ́ẹ̀kí ni?
I want TLC.
O fẹ́ wo TVC?
Jẹ́ àlọ́.
Ìmọ̀ ẹgbẹ́ change kìíní. Ah.
Super Sport lèmi wò lọ ló fẹ́ wo TVC.
Ẹ ti lókà jù. Ah, I want ah ṣé kò ẹ́
Kí ni? Kí ni? Dúró, wá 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 náà dúró. Adébọ́lá.
ṣe
Ìyá Sátẹ̀. Jókòó dáadáa náà. Jókòó dáadáa.
báwo lè tẹ̀sí máa ń ṣe báyìí náà? Ẹ́ báwo lè ṣe máa ń ṣe báyìí náà?
Jókòó ìwọ, kí ló ń ṣe ẹ́ gangan náà? Olùfẹ́ TLC jọ́ mo ra bisikíìtì fún ẹgbẹ́ yìí.
Ẹ́
Wà ló bá fẹ́ jẹ bisikíìtì ṣe bí ya.
TLC simply means tender loving care.
Wá, gbogbo ètò òǹṣe yóò bá mi. Kúrò kúrò kúrò. Wá wo, ó yẹ kó sanwó, wọn fẹ́ kówó national wá, gbogbo yẹn mo tẹ̀ wò báyìí sìn.
Stop ẹ jọ̀ọ́.
Wá. Wá.
Ẹ dẹ̀ respond now. Báwo lè ṣe máa ń ṣe báyìí?
Responder. Ó mọ responder. Ọ̀gá kóṣì kúrò fẹ́mi jọ, èmi ń ronú ọ̀rọ̀ owó tó fẹ́ kọ́ àwọn national fẹ́ kó wá, ìwọ wá ń lọ Fèmí ní TLC. Ó ń bọ̀ lọ ra bisikíìtì fẹ́.
Ṣé tí national bá wá fẹ́ kó wa wọ́n ní kí má ti kì í.
Kúrò, kí ló pe kí ni ẹ̀ ń sìn sìn? Tẹ́ndà kí ló pè é sìn? Àwọn ọmọ kéèké náà pé tẹ́ndà. Bóyá ṣóòkì mi náà, kó ṣóòkì mi, ṣóòkì mi, kó pa mí. Máa fọwọ́ lọ́ mi lọ́yàn, ṣùgbọ́n máa fọwọ́ lọ́ mi lọ́yàn.
Daddy Sati, ẹ̀ stop it now.
Wá, ọ̀gá kóòrùn dìde, olórun kóòrùn dìde jọ gan.
Ṣé àbí o?
Wọ́n fẹ́ sọ kí ni náà. Ọ̀gá má lọ ṣóòkì èmi jọ. Òfin àwọn ọlọ́mọ sọ ní kí n máa ṣe ká ṣe family planning, ká ṣe family planning. Àyè tẹ́ kí jẹ́ kí family planning kó work lélẹ̀. Wọ́n máa sọ pé àwọn ọmọ oríta wọn ni wọ́n máa ń bímọ, máa ń wé ọmọ jọ. Mo ṣe family planning fún ẹ̀sìn orí òfẹ́ pé olóyún òun fẹ́ TLC. Mò ń bọ̀, TLC kọ́ TVC ni. Èmi wo Super Sport báyìí mi olóhùn fẹ́, òun fẹ́ wo TLC.
Àwọn tó wá bá mi gbé omi ẹ wá àti drink wọn tí kò wá, àti pé mi ò rí block, wọ́n máa bá mi kó dé.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé ẹni tì.
Ah, tí ó ti tán.
Ẹ ní mineral tù náà.
A ní wọn tí kó wọn àtomi dé, òun àtomi ló máa ń bá mi kó wá papọ̀, wọn tí kò dé.
Ẹ gbàgbọ́n o, ẹ sọ pé wọn ò sì kó wọn àbẹ́rù bí wọ́n fún mi ní ìrọ̀ndà yẹn.
Ah, mo máa ní wọn kàn tí kò dé ni. Mo dẹ̀ wá ní Mojo bitters, ẹ ti try.
Báwo ṣe máa mẹ́lẹ̀ láwọn ẹ̀gún fẹ́ jẹ bẹ́ẹ̀ combination ò ní make sense.
Alága tí alága.
Ẹ fún mi ní mílìkì yẹn. Ó ṣe
Mo kàn tí ẹ ń sọ ní pé bóyá ẹ lè
Ó yá ọmọ ayé.
ìrọ̀ndà mi jẹun gan.
Ìyá Sátíà mi.
bóyá
Ìyá Sátíà mi.
sátì àbáyé.
Iyẹ̀ pọ̀ jù.
Ẹ ní ẹni tí.
Ọ̀gá, kí lẹ fẹ́ gangan? Fún wọn ní nǹkan tó fẹ́, kọ́sítọ́mà yẹn máa lọ.
Biscuit ló tún wà. Owó mi ńkọ́? Ẹ wá owó ńkọ́? Irú mo bọ̀ ṣìwò nìyẹn.
Ọ̀lẹ́ ṣebí kọ́sítọ́mà yẹn ni.
Daddy Satia.
Ìyá Sátíà, ọmọ iyẹ̀ pọ̀ jù ọlọ́run. Ẹni tó bá lóhùn rí ẹ tó lóhùn rí èèyàn. Wàláì tàláì small village làṣìláwà ọmọ wọn ní tó kò tí dáyọ̀ mọ̀. Wàláì kò tí dáyọ̀ mọ̀. Ọmọ bí Davido ṣe ní ṣíọ́mà ní Túndé mi tìrápà lèmi náà ṣe kí ni àwọn Adébọ́lá Adébọ́lá yéè ọmọ mi tó bá
Wọ́n ní ẹ mímí lẹ́jàre.
iye pọ̀ jù. Wà kí n sáré ijó ẹyọ kan, understand? Iye pọ̀ jù. Wà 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 ẹ sùn, mo fẹ́ máa kán sí gbòòrò lọ nìyẹn, understand? Ọmọ mo ní nǹkan kan láti fi sápò ó gẹ̀ máa fi ṣe àwòbọ̀.
Kò yẹ wá sí kankan lẹ̀ o, mi ì tí tà látàárọ̀. In fact, ọjà tí mo máa kọ́kọ́ tà lónìí ló lọ ní òtún sanwó yẹn. Mi ì tí tà anything.
Ìtumọ̀ kò yé mi, kò yáyè.
A ní mi ò tí tà látàárọ̀.
Ẹ ó bá ti tà látàárọ̀ wà, wọ́n máa ṣe báyìí, wọ́n máa ṣe báyìí, kò dà kò dà. Ó ṣáà rí i pé mo ṣe dé, ọwọ́ eré ni mo gbé wá, understand? Ọ̀dọ̀ yìí kìí ọ̀dẹ̀ kì í ṣe kí n kò ṣe regular pé tí wọ́n gbọ́ eré wáyé tá a ti yọ rẹ́rìn tá a ti yọ ṣe, ìwọ náà máa ṣe kí ni wọ́n máa reciprocate, understand mi? Èèyàn ọmọ bí pàṣẹ gan ṣe wà yẹn, tó nǹkan bá kíyàn, tó bá kíyàn lọ, bá kíyàn lọ, òun náà sì mọ̀ pé òun máa ṣe kí ni, òun náà máa gbà nǹkan kan, understand? Ìwọ́n tẹ́lẹ̀ kí wọ́n lẹ̀ kiri wá ṣe kí ni, wàá yá nǹkan, wàá yá pépà, sáré ya pépà fi yàn wọn jọjọ.
Mi bá tiẹ̀ wá fún yín o, ṣùgbọ́n ṣe rí látàárọ̀ tí mo ti dé bíbá, mi ò tí tà anything. Mi ò ní.
Ọmọ wa wá má máa ṣe yẹn, má máa ṣe yẹn. Mo mọ̀ ẹ́, ó dá òkè, o ò tí tà látara ẹ kò sófò, ó yá wọlé kó sáré bá wọn mú nǹkan wá nílé.
Daddy Satia, mi ò tà, ẹ wò ó, mi ò tà sẹ́ ẹ. Ẹ wá wò ó, ẹ wá wò ó, ẹ wá wò ó.
Wá wá, kí ni gbogbo ilé?
Ẹ a ní mi ò tí tà.
Kí ni gbogbo ilé? Wá ẹ máa sọ fún mi kó o tà. Ó tẹ, ó yá wọlé lọ kó lọ.
Mi ò tà sẹ́, a ní mi ò tí tà kankan.
Ọ̀gá máa fi kíní hàn mí, wọnú ilé kọ́ lọ mú wa, wọlé lọ kó lọ mú wa.
Kò sí kankan nínú ilé, ṣebí nǹkan tí mọ́tà máa ṣàfún yín, mi ì tí tà lónìí.
Ó yá wọnú bra ẹ̀.
Ẹ rí, ẹ wá wò fúnra yín, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Mo wá gbé yẹn wá o, má jẹ́ ká lọ máa jára wá sí òwò bíbá a máa jára wá sí òwò.
Kò sọ, a ní mi ò tà.
Ìgbà náà a sọ pé ẹ Túndé kan dé o, Túndé fẹ́ kan ló fẹ́ ṣeré, àwọn èèyàn gádà wọn ò lówó lọ́wọ́ tó fẹ́ ná, wọ́n má gbé yẹn wá o, èmi ò gbá Èmi ò sí fún pé ta ló bá sọ. Kọ̀ fún èmi lówó òsì kí màá ṣe kí ni kí n kọ́ sí gbòòrò. O understand?
Tó bá wà nílẹ̀ máa fún yín, Daddy Sétí kò sọ́jà. A ní mi ò tà.
Kò sọ́jà, kò sọ́jà tàbí wèrè lélẹ̀ ni kò sọ́jà wo lókè o?
Ṣebí kan tí mo máa ń kówó sí rèé, ṣebí ibi tí mo.
Ṣé o ṣe kò dà kò dà ṣọ́wárí o tẹ̀ wá tajà mọ́ báyìí lẹ́nu kò kúrò tó máa fi gbájú gbájú.
Ẹjọ́ ẹjọ́ tí bá lọlé sí kò sí kan tá máa jẹ́ ní ẹjọ́ dájú bẹ́ẹ̀.
Owó gbogbo kiri dà.
Dájú
Ó wèrè lélẹ̀ ni mo ń sọ kí ni wàá gbọ́ wọ́.
bẹ́ẹ̀, ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Jẹ́ kí mi sọ fún ẹ, jẹ́ kí n sọ fún ẹ, mi ò gbádùn o, mi ò ṣe kí ni, mi ò gbádùn rárá.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀,
You understand? Ọdún wo tó bá bá mi dóṣù wò mí báyìí, màá lù ẹ gbé gbogbo kí ni màá là mọ́ ẹ lórí ìyá ẹ wà kú ẹ wèrè ṣe fẹ́ kú kékeré ni?
mo mọ̀,
Ah, o fẹ́ kú kékeré?
ẹjọ́ mi ò ta ní, mi ò ta ní, tí màá tà máa fún yín.
Mo ń sọ̀rọ̀. Kó gbogbo ẹ̀ dànù, kó gbogbo ẹ̀ dànù, kó gbogbo.
Oh Jesus, àṣefẹ́ ni. Ọlọ́wọ́, Olúwa o. Kọ́mi, pẹ̀lẹ́, ebi ń pẹ́ àbí? Wọ́n ti lọ gbóúnjẹ wa. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Wọ́n ti lọ gbóúnjẹ wa. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ẹ́ ẹ bẹ́bẹ́. Bímpé, kí ló ṣẹlẹ̀?
Ó sísá mi, ọ̀rọ̀ kan yín ti sú èmi o, ọ̀rọ̀ wọn ti sú mi. Mo yín lọ sí, mo fẹ́ lọ oúnjẹ tẹ́ ní kí n ra fún Sájà, mo pàdé dájú Sájà, wọ́n ní kí n kówó wa, ẹ̀dẹ̀ mo bọ́yẹ máa ń ṣe tó bá fẹ́ gbó lọ́rùn, ó máa ranjú mọ́yàn ni.
Ah, gbowó oúnjẹ ọmọ mi lọ́wọ́ ẹ̀. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ah,
Ọwọ́ gbọ́ sàlà làkèrè mi ò wí, ó yà ságbẹ̀dẹ mo sáré dọ̀bọ̀ rí, bó ti wá dẹ̀rù bòjé ọmọ odù lágbẹ̀dẹ.
Ṣé mo bọ́yẹ máa ń ṣe tó bá fẹ́ gbà nǹkan ni, wọ́n máa fẹ́ jú mọ́yàn.
Olórí burúkú ara ẹ̀ kí wọ́n kó máa misbehave gan. Mo lè ṣe máa ń ṣòṣì ẹ káàkiri tó bá ti ń ṣe àwọn èèyàn onímọ̀. Ṣèbí wèrè ara ẹ sọ fún mi pé kò sówó lọ́wọ́ ẹ̀ àbí?
ṣé mo wá lówó ni? Ṣebí ọjà tí mo tà nìkan ṣoṣo nìyẹn. Ìgbà tí wàá dọjà mi tọ̀, mo ní kó lọ fi róúnjẹ fún Sétí àkójẹ. The only thing tí mo tà náà ni mo ní kó gbé lọ bá mi róúnjẹ wá fún un.
Kí ló dé tó wá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó fi ṣùgbọ́n náà sẹ́nu? Swa ma e òkè ń sìn bí èmi ṣe wà ń sìn tó yẹ pé ọmọ ìgboro lèmi, èmi ìkà tó yẹ pé tí bá ti wọ̀ gbòòrò ọmọ pé mò ń rẹ̀ gan. Ìyá ìyá mi ò lówó mú lọ sí gbòòrò, ìwọ wá lọ ń tọ́jú owó.
Mi ìtọ́jú ẹ, mi ìtọ́jú owó.
Olúwo lọ ń tọ́jú owó lọ ń owó tí o wá fi rán wọn lóúnjẹ fún sátì àǹkọ.
Ìgbà tẹ́dọ̀jà mi nù tó lẹ́ẹ̀kan yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ ta. Nǹkan tí mo tà nìkan látàárọ̀ nìyẹn. Mi ò tọ́jú owó kankan.
Òyìn náà dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀ náà. Báwọn gbòòrò ṣe máa ń ṣe nìyẹn. Ókè mọ̀kànlá máa ń ṣe báyìí sí ẹ̀. Ó mọ̀ pé ibi tó ti lọ mú yẹn, ó ní kankan tó máa ń powó bẹ̀, tó bá lọ wo bẹ̀ dáadáa, wàá tún yìí rí mi bẹ́ẹ̀, understand? Tó wọ́ bẹ̀, ibi tó ti lọ mú owó tó fi rán wọn fún oúnjẹ fún sátìà, you understand? Lọ mú mi bẹ̀, wàá tún rí mi bẹ̀.
Kò sówó kankan mọ́ lọ́wọ́ mi. Ilé tó tí mo tà, nǹkan tí mo tà nìyẹn lónìí. Gbogbo owó tó kù nìyẹn. Kò sí kankan mọ́, ẹjọ́.
Ṣé ó ń ṣeré ni? Kò sówó kankan bẹ́ẹ̀ máa bì.
Kò sí.
Ókè, ọ̀rọ̀ ẹ ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Nísìnyí, tẹ́mi ò bá ti rówó mú jáde, tí wọ́n á rí sí wọ́n ṣe tí mo gbà lọ́wọ́ òrèǹté, understand? Àbúrò ẹ̀ tí mo rí jágbà. Ó dà, ó fẹ́ kí n wọlé.
Ẹni fẹ́ tí a máa wá jẹ́.
Kí má wọlé àbí? Kí má wọlé, má wọrí, má tún kán sí gbòòrò lọ.
Ṣé kò mọ̀ mi máa wà jẹun sùn ní? A ní kò sí kan tó máa jẹ.
Ṣé Sátíà?
Ṣé ẹ gbọ́ ni?
Jẹ́ n bá Sátíà sọ̀rọ̀, jẹ́ n bá Sátíà sọ̀rọ̀.
Jáde ṣe tí ẹ jẹ́ kí
Sátíà, ọmọ pé daddy love you.
kò tí ì jẹun.
Ṣé o mọ̀ pé daddy love you? Ẹ̀ẹ́, ṣé tí bá ti ń bẹ̀ bọ̀ kí n bẹ̀rẹ̀ kúrú wá bí? Ṣòṣì gbọ́ máa bọ̀ wọ́n bẹ̀rẹ̀ kúrú wá, kò sí wàhálà, kò wí ṣáàdì rẹ̀ tó ti yẹ.
Daddy Satia.
Ẹ ṣe tó wù yín náà, ọmọ mú gbòòrò lọ nìyẹn.
Daddy Satia. Ẹ̀dẹ̀ jọ torí Ọlọ́run. Kò sí kan tó mọ̀ mi máa jẹ sùn. Ẹ́ Ọlọ́run, èmi máa bá mi o. Pípé. Ọwọ́ Ọlọ́run ṣàánú mi o. Àṣìṣe wo lè lè? Kí ọmọ mi máa jẹ sùn sí? Kí ọmọ mi fẹ́ jẹ sùn? Èmi bá mi, Ọlọ́run dẹ̀ ṣàánú mi. Ó dẹ̀ tọrọ mi tòjọ́ ṣàánú mi. Olówó kankan bó ṣe ₦100, ₦100 péré. Ó ní. Ọ̀ṣánú mi, wọ́n ti sanwó lélẹ̀ báwo mo ṣe ṣọkọ̀ yìí báyìí, Ọlọ́run ẹ́. Kí màmá mi máa wá jẹ báyìí? Kí màmá mi máa jẹ?
Ọmọ tó yẹ kó wá gbé kínní mi ò rí mọ́ o. Báwo ni Sodiq? Kásán. Ó yá, gbà. Tètè gbé fún mọ́mí ẹ o. Má pẹ́ o, oṣù kù mẹ́ta tó wà gbé o, ṣó gbọ́? Má pẹ́ rárá. Kí ló lọ fẹ́? Ó biscuit, irú ẹ̀ wo?
Sàtíà, ẹ káàárọ̀.
Ẹ̀yin ọkú mi, ẹ káàárọ̀.
Ṣáájú wa mà.
Owó ńkọ́? Wá wá wá. Ó fún mi lówó náà. Owó ńkọ́? Ó oníṣèṣì pẹ̀lú mi, èlò. Mi tí ì fún ẹ. O ṣọ́.
Ẹ fún mi káàdì yín, káàdì yín mà.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Ẹ káàdì. Ah, ẹ kújọ́ mẹ́ta.
Pé nílé ẹ fẹ́ dáwó tẹ yá padà náà ìwáyé.
Mo ti múra yín sílẹ̀. Mo ti múra yín sílẹ̀. Tí má sẹ́lẹ̀ tán síbẹ̀ lónìí màá wá gbà.
30,000.
30,000 bá wò. Ah ah, mi ò kí ń jẹ gbèsè náà. Mo máa ń dáwọ́ yín pé 50,000 ni mo deserve. Ẹjọ́ tó lè má ṣe fẹ́fẹ́ wò. Mo fẹ́ expand business mi. Mo fẹ́ mú àwọn drink, àwọn gbogbo paparazzi yẹn kọ́ lè máa rí pé mo lọ́jà nígbà. Mo fẹ́ mú wọn mọ 50,000 ní kẹ́ fún mi ẹjọ́.
Ẹ mọ̀ pé ẹ̀yin náà ẹ stable savings yín, ẹ kí ń dá savings yín gbà mí.
Mo máa ń stable, ah, kò rí bẹ́ẹ̀, ẹ̀yin lẹ̀ kí n rántí máa kẹ́ o. Ah, mo máa èmi kẹ̀. Mo stable pa, mo máa ń stable wà. Ẹjọ́ o, ẹjọ́, ẹ má ṣe bẹ́ẹ̀. Kí nìyẹn?
Owó.
Oh, owó, oh, mi mọ̀ pé mi ti fún yín.
Yes.
Ẹ̀yin ti like owó jù, ẹ like owó. Mo ti múra yín sílẹ̀.
Ẹ gba káàdì.
Ẹ ṣé gan. Ẹ̀hẹ́n, owó yẹn mo ti bá yín kó sí bíbá. Ah, ah, mo kówó síbí. Ah, ah, bíbá yín ni
Ẹ wò, ẹ jọ, ẹ dá wa lóhùn, kò sí time. Ẹ jọ.
mo kówó. Ah, owó, owó. Ah, ah, mo kó, ah, ah, mo kówó yín sí bíbá yìí, bíbá yìí ni mo kó sí nínú ilé láàárọ̀ yìí. Mo ti múra yín. Mo ti kó sí bíbá yìí.
Ẹ tẹ́ bá rówó mú jáde, ó túmọ̀ sí pé a máa ní láti kó owó yín.
Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi.
Tá bá ti rí owó tẹ̀ ń wá, ẹ wá gbà lọ.
Ẹ wo, ẹ wo, mo
Tẹ́ ẹ
ẹ kàn fún mi ní one minute. Ẹ wo, one minute. Mo máa, ah, tèmi bá mi o.
ṣé bá kàbí
Mo kówó yín sí bíbá yìí láàárọ̀. Ẹ ọ ọ ọ ẹ ní sùúrù.
wọ́n fẹ́ fún àǹtí ẹ, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ respect ara yín, ẹ respect ara yín.
Ẹ ṣáà mọ̀ pé mi kì í sábà disappoint yín. Ẹ̀dẹ̀ ẹ ní Àníkẹ́ ní sùúrù. Ẹ wò, tẹ́ bá kó ọjà yìí, kò sí mo ṣe fẹ́ dá owó tí mo yá padà. Mo lè fẹ́ gba 50,000 kí lè fi expand business.
Ṣé ìtẹ̀sán sínsìn yẹn, problem ti yín nìyẹn, kò kàn yín.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, ẹ ọkọ, má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ṣáà kì í ṣe báyìí tẹ́lẹ̀, má ṣe bẹ́ẹ̀, bá mi bá wọn sọ̀rọ̀.
Time is money now. Ah.
Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bẹ̀ wọ́n ní ẹ jọ̀ọ́, mo máa kó wá. Ẹ wò, ó yá, ẹ fún mi dìrọ̀lẹ́.
Ọ̀yá ikú pẹ̀lú owó, owó pẹ̀lú ikú, wọ́n jọ ń jà ságbà. Ikú ní mo jowó lọ.
Dáàbì fẹ́ tí ẹ padà wá, ẹ padà wá, ẹ padà wá. Ẹ jọ̀ọ́, kí ló tẹ kó mi tí mo kó sínú báàgì láàárọ̀ yìí?
Ta ló ń bá wí?
Kí ló tẹ kówó sínú tí mo kó sínú báàgì láàárọ̀ yìí?
Àwọn olórí burúkú ni ẹni. Kí ni problem ọ̀nà? So o tún ti bẹ̀rẹ̀, o tún ti bẹ̀rẹ̀ ẹ̀sìn òkè fẹ́ pa ẹ̀yin aráalé ẹ̀ jáde wá, o tún ti bẹ̀rẹ̀, o fẹ́ kérésìn, o fẹ́ kérésìn, o tún ti bẹ̀rẹ̀.
Ẹ wo, ẹ wo,
Kí ni wèrè náà ṣe wá? Kí ló bá gbogbo yẹn dé gba owó kóòdù báàgẹ̀?
ẹ bá mi kówó mi o, ẹ bá mi kówó mi. Ẹ̀yin nìkan lẹ wà lé láàárọ̀ yìí tí mo fi kówó sínú báàgì. Owó tẹ kó owó cooperative ni o. Ẹ bá mi kówó mi bí òsì mẹ́la, ẹ̀yin nìkan lẹ wà, ẹ bá mi kówó mi jáde ni.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ẹ bá mi kówó wá lájọ ni o.
Ó ti yé mi, Aláàjì, ẹlẹ́à, ẹ máa bọ̀ ọ́ sí o, ó ṣojú yín o. Tọ́ bá yá sí wọn sọ pé mo bẹ̀rẹ̀ sí gbá ẹ lójú, mò ń fún ẹ blò lójú. You understand? Wèrè àárẹ̀ ẹ̀ sì wọ́n ní mọ̀ nǹkan tó ṣe o. Kò sẹ́nibọ̀dì tó wà mẹ́sì gbà tó misbehave o.
Ẹ̀yin nìkan lẹ kówó tí mo kó sínú báàgì bí òsì ń bẹ, èmi àti yín nìkan la wọlé láàárọ̀ yìí. Èmi àti yín nìkan la wọlé.
Ó dáná, ó ti yé mi náà.
Ẹ wọ, ẹ lè lọ o, ẹ bá mi kówó mi ní ẹ lè lọ o. Cooperative tí wàá kó ọjà mi o, wọ́n ti wá kó ọjà mi, ẹ bá mi kówó mi o, ẹ lè lẹ́nu kọ́kọ́.
Wá náà, tí cooperative bá kọjá ẹ, ṣé mi ni mo rán wọn wá ni àbí wèrè ni wá àti cooperative ni?
Ẹ ẹ sẹ́yìn kọ́ lẹ fọ́ mi lọ́wọ́ ni, sẹ́yìn kọ́ lẹ fọ́ mi lọ́wọ́ ni.
Ṣé wọ́n burúkú ni yìí ni? Fẹ́fẹ́ ṣọ, tọ́ máa tún bí ìyá ẹ̀ rí, o tún blọọkù.
Ẹ má pa mí ni o, ẹ má pa mí ni, ẹ bá mi kówó mi o, ẹ bá mi kówó mi, ẹ bá mi kówó mi, ẹ bá mi kówó mi, ẹ wọ.
Wèrè lélẹ̀, ṣó ṣó ọ̀fẹ́ ó já wèrè ni? Kí ló ṣe?
Ẹ kúkú pa mí, ẹ má pa mí.
Ó ní kí ni? Ok, ó ti yé mi, ó fẹ́ kí n filẹ̀ àbí? Ìgbà tí mo bá tún lè fún àbí wèrè ni?
Ẹ bá mi kówó mi, ẹ bá mi kówó mi o.
Àbó lórí burúkú ni ẹni tó ń ṣe èrè, wọ́n bá mi fẹ́ yàwó mi ni. Ṣé o fẹ́ ṣòfò ni? Wèrè lélẹ̀ ni. Wá wá, èmi máa lù ẹ́ nílùú bàrà sí o, máa lù ẹ́ lù bàrà o, tó yá wèrè ni.
Ẹ fún mi lọ́wọ́ mi, ẹ fún mi lọ́wọ́ mi, ọwọ́ mi ni. Ẹ fún mi lọ́wọ́.
Mo
Ẹ wọ, ẹ lọ ní, ẹ lọ ní kọ̀kọ̀, ẹ lọ ní, ẹ lọ ní kọ̀kọ̀, ẹ lọ ní kọ̀kọ̀, ẹ lọ ní lọ́wọ́.
o tún fẹ́ kí wọ́n gbà pé wá tó ní ọ̀nà bí òun wọ́n rí ẹ̀sìn òun bá mi ṣe.
Ẹ lọ ní kọ̀kọ̀, ẹ fún mi lọ́wọ́. Ẹ fún mi lọ́wọ́. Èmi ò ní gbà, ẹ fún mi lọ́wọ́ mi.
Ọ̀yà.
Mi ò gbà, mi ò gbà, mi ò gbà, Mi ò ní gbà, ọwọ́ ọjà mi ni mi ò gbà.
Mo máa gbẹ́ lé yìí o.
Àmì gbà mí, gbà mí, gbà mí, gbà mí,
Wá tí mo bá lọ fún ẹ wọ́jọ́ punch.
Ẹ kúkú pa mí.
Tí mo bá fún ẹ wọ́jọ́ punch, ó máa dákú ni o.
Ẹ pa mí.
Ó yá, fi mí lẹ̀.
Mi ò gbà, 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 mi ò ní gbà lónìí, owó ọjà mi ni ẹ bá mi kọ́. Mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà.
Kó sì dànù kò.
Mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà lónìí, mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà, mi ò gbà, mi ò gbà.
Ẹrù yìí wúwo, ó wọ̀ mí
Ẹ káàsán.
Àti noodles 6.
lọ́rùn, wọ̀ mí lọ́rùn.
Ó lè ti wà òkè. Pẹ̀lú mójò méjì. Ó ti bá mu mójò yẹn, ó máa ń ṣíkùn mi dáadáa, màá lè jẹun.
Ok, ₦100. Dómi mélòó, èwo lẹ fẹ́ nú ẹ̀? Ńláńlá mẹ́ta yìí ló kù, bàbá ìkórèké mẹ́ta sí. Ṣe fún ẹ bá mi
Àti mójò méjì.
Mọ́jọ́ méjì. 1,000
Aráyé, aráyé,
Brother.
Mójò kọ́ wọ́n wò lọ́wọ́ ẹ̀.
Mójò ló lè ṣe lọ́wọ́ yìí o.
Àwọn èèyàn yẹn ni ta lọ́rùn ẹ̀ ládùbàt olórí burúkú. Wá, nǹkan tó máa ń sọ lélẹ́yìí o, nǹkan tó máa ń sọ rèé o, wèrè ààrẹ òórùn ìyàwó mi, o tún lo mójò tó fẹ́ oya.
Aláyé, farabalẹ̀ náà.
Kó ṣí dànù kan kórì burúkú àbúrò burúkú lélẹ́yìí ni. Wọ́n bẹ.
Báwo ló ṣe máa ń ṣe báyìí láàárọ̀ kùtùkùtù? Ó ṣọwọ́ àárọ̀ òde.
Ó sọ fún mi.
Mi ò fẹ́ wàhálà láàárọ̀, kó ṣọwọ́ àárọ̀, fi mí sílẹ̀ o.
Kí ló sọ sísìn?
Fi mí sílẹ̀, kò ní fún mi lóúnjẹ, fi mí sílẹ̀ o.
Ó dáa náà, ókè, ó ti fẹ́ sọ bíbá ìdílé aṣẹ́wó àbí? Ó yá, máa ṣaṣẹ́wó náà, kó gbé signboard pé kó wọ́n máa rún ẹ mọ́ bíbá, ó tún wọ́n fún wọn mójò pẹ̀lú. Ó yá, ti gbá ẹ̀ kó máa lọ wọnú ilé lọ.
Wọ́n ṣe ní kí n ti gbà.
Wá.
Ti gbá láàárọ̀.
Wá, má lọ mú mi ṣe, má lọ wá, má lọ́gọ̀ lè kọ̀rọ̀ bí mi o. Lọ́dẹ̀ ṣe ẹ̀rẹ́ ni àbọ̀ ṣe tí gbà àbí ọmọ olórí burúkú, olórí burúkú rẹ̀ tí gbà fún mi ò ṣe èrè ni yálà ìjà.
Bàbá àbá dáàdì bá tiẹ̀ má ṣe yẹn jọ.
Kó ṣì dànù, àbọ̀ àbúrò èrè nílé ni, àbọ̀ ń ṣe èrè ni, kó ṣì dànù. Ó yá, síbẹ̀ yẹn, síbẹ̀ yẹn sì yálà ìjà ẹ̀ tí mo ń wẹ̀ má tì.
Mo ti gbọ́, mo ti Àní mo ti gbọ́, jẹ́ kí mo.
Má tì.
Mo ti gbọ́ ní fẹ́ tí.
Ó yá, tí ìyá ẹ̀, ó yá, ti gbà.
Àní mo ti.
Wèrè wèrè ni ẹ ni àwọn bẹ́ẹ̀.
Àní mo ti sì gbà.
Ọmọ wèrè kìíní kan ló ń bẹ ẹ̀tọ́, kìíní wọn máa bẹ ẹ̀tọ́ nẹ́ẹ̀sì tí ó yá mú sáré. Ó yá, ìyá ilé ilé àbúrò burúkú làwọn tó ní ẹni èmi bẹ́ẹ̀ sọ òfin máa ṣiṣẹ́ aṣẹ́wó òsì ìyá ẹ̀. Ó yá, kò rí burúkú dà.
Ok, kí n sáré tẹ́ sẹ́tíà sílẹ̀.
Yasatia, Yasatia, wá wallet mi dà.
Wallet bíi ti báwo? Mi mọ bí tó ẹ fi wallet sí.
Èwo la mọ̀rọ̀ bí ní Ọ̀yọ́? Ṣé mi àti ẹ kọ́lájọ sùn mọ́jú ni? Èwo wà ní ibi mo fi sí? Ṣé tí wallet mi bá sọnù, ta ni kí n máa béèrè lọ́wọ́ ẹ̀?
Bímpé, jọ ṣe bá mi bá wọn rí wallet. Mi mọ bí tó wà, but ẹ jẹ́ kí n bá yẹn wà.
Ṣé wèrè lélẹ́yìn ni? Kí ló ń sọ, kí ló ń sọ náà? Èmi àti ẹjọ́ sùn sí onú lájọ wà lórí bẹ́ẹ̀dì. Ìtí wallet mi máa jẹ́ pé orí bẹ́ẹ̀dì kan ló máa wà ní. Ó wá ṣe ń sọ pé ó fẹ́ lọ máa wá sí. Ó fẹ́ sọ pé owó mọ́bi tó wà ló ń sọ fún mi sí yẹn àbí? Mo dà pé nǹkan kò gbúdọ̀ sọmọ mi o, nǹkan kò gbúdọ̀ sọmọ tèmi o, èmi ti sọ fún ẹ o. Wá, nǹkan kò gbúdọ̀. Wèrè wo ló ń pè mí gan? Wá, Angelica. Angelina. Hello, mo ń gbọ́ ẹ. Ẹ́ ah ah, wallet mi wà lọ́dọ̀ ẹ̀. Ìṣòro burúkú ni wọ́n náà ni, àwọn ò ṣe tètè pè mí, àwọn sì tètè pè mí náà. Ẹ wá hospital nìkan máa gbọ́ ọmọ tèmi lọ o.
Ẹ wo bọ̀dá yẹ́lò, ṣé ní gbogbo atótónu tẹ̀ ń sọ látàárọ̀, mi ì lè ní mi gbọ́ o, mi ì lè ní mi gbọ́, mi kàn ní gbà sí yín lẹ́nu ni. Kò kàn ní yí ìpinnu tèmi padà. Ọmọ tèmi o, ọmọ tèmi tèmi bí o, tí mo fi inú tèmi bí o, kò ní padà sílé gúngùn kan bẹ̀yìí torí ẹ̀bẹ̀ tẹ̀ ń bẹ́ mi ò yé mi. Kò.
Ìyá wa, ṣe rí gbogbo àlàyé ló yé wa. Mo kàn fẹ́ kẹ́ mọ kinní kan dájú ni wípé tá bá fọ̀tún bọ́ ọmọ wí, a máa fòsì fa mọ́ra ni. Òun ti ṣe mistake yẹn nìyẹn, yẹn gbàgbé lórí ẹ̀, kò ní ṣerú ẹ̀ mọ́. Ó ti yé yín, ẹ gbàgbé ẹ̀.
Bọ̀dá yẹ́lò, mo láìkí ẹ, mo wé pa ẹ jọ gáràjì kan náà lẹ́jọ́ wa o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọmọ bíi mélòó lẹ́yìn màá ti pa? Ọmọ yín bíi mélòó ló ti kú lọ́wọ́ yín?
Mi ò pọ̀ ọmọ rí o, àìrọ̀ o.
Ìyàwó ńkọ́?
Kò ṣẹlẹ̀.
Àwọn àbúrò yín, àwọn ìyá tẹ̀ ti kú lọ rẹ́rẹ́rẹ́rẹ́.
Àwọn wà láyé, wọn ti kú.
Ní gáràjì yín kọ́, ẹ ti pààyàn?
Mi ń pààyàn rí, àwọn èèyàn kọ́ bẹ́ẹ̀ sí mi, mo kàn mú ṣẹ́gi lọ́rùn, ṣẹ́gi lọ́rùn straight ni mi kò jábọ́, ó ti eyín ìyẹn ti lọ, ẹ wò ẹ.
Ẹ ṣẹ́ńgì lọ́rùn.
Ọlọ́run.
Kò tiẹ̀ sí wàhálà, ó ti yé mi, ó ti yé mi. Ṣe rí.
Òṣùpá, Òṣùpá, ọ̀rọ̀ yìí ò ṣe kọ́tà máa gbà bí ẹni tó ń gbàgbá ọtí náà. Ọmọ ẹni tó bá sọ pé kó dùn òun, kóun náà lọ pa tiẹ̀ náà. Ó dùn mí náà, màmí, ó dùn mí. Ṣé mo máa fọwọ́ ara tèmi máa fi pa ọmọ tèmi, ọmọ èmi, ọmọ mi, èmi, ọmọ mi, èmi ìkà,
Ìkà,
èmi ìkà,
ìkà,
ọmọ mi, ọmọ, ayé ò dọ́gba ọlọ́.
Ṣé ikú ọmọ yín yẹn ló dùn ẹ́ o? Ikú yẹn dùn ẹ́ gan ló ṣe gbówó góró wá sílé àná.
Ogun Ọlọ́run.
Màámi, ògógó kọ́ mo gbé dání, mo yó mo gbé dání.
Ó máa ṣí mu o.
Òṣùpá, ọ̀rọ̀ yẹn yí ẹ̀ náà, mo fẹ́ fi sẹ́pẹ́ ni, mo fẹ́ fi sẹ́pẹ́ ni, Ọlọ́run.
Ọlọ́run máa ń wọ̀ fi sí bọ́dì. Ọlọ́run.
Ó fẹ́ kẹ́ sẹ́ńpẹ́.
Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò tẹ̀ sí wàhálà. Ẹ wo bọ́dà, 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 ọmọ tèmi ò ní padà tẹ̀lé ẹ mọ́. Because torí pé ọmọ ẹ náà nífẹ̀ẹ́ ara yín. Níjọ́ tó ti wá síbẹ̀ ò gbé gògògó ló wá ká mi mọ́lé rí. Ẹ náà nífẹ̀ẹ́ ara yín ló ṣe mú ọmọ tó bí fún ẹ jẹ́ tó mú tó lù pa. Nísì tó wá mú ọmọ tó lù pa yìí, ó gbó gògòrò wa. Ẹ definitely tó bá fi lè gbé ọmọ mi lọ lẹ́yìn kó kú pa ọmọ náà pátápátá. Ebi ò wá ní jẹ́ kó ṣẹlẹ̀. Nítorí pé àwọn set ẹ tó wà ní gáràjì, èyí tó lọ́kadà lọ́kadà, èyí tó ní márúwá ní márúwá, èyí tó ní taxi ní taxi, èyí tó ní dánfó ní dánfó, ó ní kankan. Àwọn fẹsẹ̀ gbálẹ̀ kiri wo gáràjì.
Màámi, èyí tẹ́ sọ yẹn, ẹ má worry, ẹ má worry, ah, it's coming ló wà, it's coming ló wà, ó máa wà. Ah.
Task force lẹ́yìn bẹ̀ ní gáràjì, task force ni kò tiẹ̀ sọ. Ẹ wo, ẹ wá, ẹ wá máa lọ ẹjọ́, ọmọ tèmi ò ní lè tẹ̀lé yín.
Àyè yẹn fi bẹ́ẹ̀ lẹ̀, àṣé gbogbo ọ̀rọ̀ tí mo sọ fẹ́ kó dànù ni. Àyè fi bẹ́ẹ̀ lẹ̀, má kó dànù.
Ó dà, Òṣùpá, bá mi sọ fún màmí, mo nífẹ̀ẹ́ ọmọ yìí, mo nífẹ̀ẹ́ Adébọ́lá. Ó yá, sọ fún màmí pé ọ̀rọ̀ èmi àti ẹ 5 and 6 ni.
Òṣùpá lẹ gbé wálé ni, pàṣẹ lẹ máa gbé wá tá máa tún máa padà.
Ẹ má
Ẹ ní bẹ́ẹ̀ ẹ kọ́ sí ìdílé mi jẹ́ ẹ kọ́ sí kúrò.
Wọlé kó kẹ́rù ẹja máa lọ.
Màmí, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ó yẹ kó ẹ kó sì.
Kódó tẹ lọ gbé yẹn, ó ti wà lára. Tẹ bá là mọ́ mi, ẹ̀yin ló máa dùn. Ẹ má ṣe bẹ́ẹ̀, mi ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́yìn.
Ọlọ́run.
Tí bá là mọ èmi ló máa dùn.
Débọ́lá, má lọ ṣe. Mi ò lè ní bẹ́ẹ̀ ṣe yẹn fẹ́yìn, ó dùn mí náà.
Padà wá, máa padà wá nílẹ̀.
Ah, àlàyé, àlàyé, àlàyé,
Tí bá là nǹkan mọ́ ẹ ń sèmi ló máa dùn.
àlàyé.
Ti yé mi.
Ah, oh.
Débọ́lá, kíni èní kọ́, èní kọ́, èní kọ́ lọ́jọ́ ẹkún ẹ̀. Ṣọ́dọ̀ máa gbé bàṣí àbáyé tí wàá jókòó títí wàá máa sunkún yẹn gidi ni. Torí mo sọ fún ẹjọ́ kìíní àná, kó wá ọmọ gidi, ọkọ gidi kó fẹ́. Tó bá ti àjẹ́ pé ní mọ́tò ló fẹ́ fẹ́, lọ fẹ́ yìí tó gidi láwọn tó ní ọ́fíìsì onírọ́. Onígúngògó bẹ̀ ló fẹ́ fẹ́, oní task force ló fẹ́ fẹ́. Kó tó ṣe hey, àwọn ló máa bá wájú, tó máa yàdá, tó máa yàáké mú orí gbogbo ara ẹ̀ ṣáláàké, kò sí wàhálà. Kí ni ó jẹ́ rọra tiẹ̀ ti dá. Wàhálà nǹkan ọmọ mi èyí ló máa ọkọ ọmọ mi tiẹ̀ ti dá. Ó ti yé mi. Ṣé ti bì tán?
Bẹ́ẹ̀ ni màá.
Sí wàhálà. Ẹ jọ, kí lè fẹ́ ṣe sí oyún inú yín yìí o? Ṣé má lọ gbọ́n yọ ni àbí fẹ́ padà sílé apààyàn tó fún yín lóyún?
Màmí, mi ò lè yọyún.
Máa ìwọ ò lè yọyún. Máa ìwọ ò lè yọyún. Àánú ẹ̀ ò ṣe mí. Àánú ẹ̀ ò ṣe mí, ìwọ ò lè yọyún. Jọ, nítorí ọlọ́ má bínú, jọ jọ, mo fẹ́ bèrè ni o. So oyún inú yẹn yìí, ọmọ àlè tó wà nù ẹ̀yìn tó fẹ́ bí fún wèrè tó lu ọmọ pa. Ó fẹ́ bí fún. Jọ, kí ló ní lára kí ní tó sọ̀rọ̀ bí ọrùn mi tẹ́lẹ̀ nìyẹn gan-an? Jọ, dá mi lóhùn. Tí o bá padà sílé àbí tó bá fẹ́, o lè rí ayé gbé.
Ẹ ṣé àwọn kan mo ṣe kú lọ́wọ́ mi ni, ṣé màá tún wá lọ yọyún dànù ni?
Ọmọ tó kù yẹn ló padà wá sínú okùn ẹ. Dá mi lóhùn. Kò sí wàhálà. Kí ni mo ń dára mi láàmú fún? Kò sí wàhálà. Wàá padà lọ sílé apààyàn yẹn. Nítorí pé ò ní gbénu lé yìí. Ò ní wà nù ilé yìí.
Èmi ò ní máa tọ́ ẹ kí máa tọ́ oyún ọmọ àlè tó wà nù ẹ, kò lè ṣẹlẹ̀. So wá padà lọ sílé wọn, Ọlọ́run á mú ẹ, torí kò sáṣọ láti pé oyún tó wà nù ẹ kò ní lù pa. Ẹ bó ṣe lu tìbí pa, kò sáṣọ láti pé kò ní lu eléyìí náà pa. Kéde kéde
Mo ní mo mọ̀ bá ọmọ ni.
mọ̀ gbà kó ṣì bàtà kó bá jọ tá dédé fún mi òpònú àǹtí ọ̀dẹ̀ èrè ẹ̀ ọ̀dẹ̀. Ah, wọ́n ní ìbájọ́ ní àbáyọ dáadáa.
Ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀.
Ẹ káàbọ̀ o.
Ọmọ ló dùn tó yìí. Wá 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 wá, jókòó jókòó jókòó. Ó pọ̀. Ṣó mọ̀ pé ó pọ̀? Mo ní nǹkan kan fún ẹ. Mo fẹ́ kó guest.
Kí lẹ fẹ́ ní fún mi tí mo fẹ́ Gẹ̀ẹ́sì?
Àwọn àbí ẹ ló ń saint báyìí. Kí ló fi pa á bí abẹ́? Àwọn fún mi ní àwọn kí náà kébì náà máa fi pa bí àwọn. Ó yá, mo fẹ́ kó guest, mo fẹ́ kó guest, mo ní nǹkan kan fún ẹ.
Èkuru.
Ah, máa gbé ẹ wá. Èmi náà ti ń posh sí. Oh yeah. Èmi náà ti ń dè ọ whisky.
Irọ́ ni o.
Wàhálà, mo ti ń posh. Ó yá, díjú ẹ. Díjú ẹ, díjú ẹ, díjú ẹ. Má lajú o, má lajú o, má lajú o. Ó yá, lajú.
Ah ah.
Because mo fẹ́ làwọn ni.
Ah ah. Sweet, Milkos.
Bó bá ṣe la, mo fẹ́ káyẹ̀ máa ládùn. Ọmọ pa ńlá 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 lílá mi alálà ńlá ńlá.
Alalala. Thank you. Ẹ ṣé.
Inú mi dùn sí ẹ. Sórí ẹ, mo fẹ́ máa tọ́jú ẹ sìn ni. Ṣó ti yé ẹ? Mi ò fẹ́ gbogbo òṣì tí mò ń ṣe tẹ́lẹ̀ mi tó mo lọ fi lọ affect ọmọ wa. Mi ò fẹ́ kí ẹ máa ṣẹlẹ̀ ń sìn. Ṣó ti yé ẹ? Ó mọ̀ pé ọkùnrin lélẹ̀ tó ń bọ̀ sìn, wọ́n máa sọ pé ìyá bàbá Saudi o, ìyá Saudi o.
Yeah, Saudi o.
At the end of the day, èmi àti ẹ̀ máa ṣe kíni pẹ̀lú Saudi, a máa lọ Saudi.
Bàbá wa bí àbúrò ẹ̀ lè a máa sọ ní Medina.
Àbò. Bàbá. Ah, orí ẹ, mo rí ẹ pín ṣìnkì, orí ẹ wà ń bẹ̀ gan lọ. Inú mi dùn, ara mi yá. Wo mọ ọkọ tí mo tẹ̀ ẹ́ rò sí. Ọkọ mi sọ fún mi pé àti no jẹ́ kí bá tó máa fi bí tán, àwọn máa fi bí tán. Wọ́n ti máa bá mi já gbogbo gbẹ́rẹ́ ọlọ́kàn òkì gbẹ́ gbogbo wọn àti bá mi já sá. Because èmi ò fẹ́ ṣí o. Wọ́n get mi ní. Àwọn ayé jẹ́ no, àwọn ayé jẹ́ kí n mọ̀ pé wọ́n get mi pé mo lọ ṣe kí ni, mo lọ lose guard. Èmi lọ lose guard pé báwo ni mo ṣe ṣe tí mo ṣe lose guard.
Ọmọ mi ò lè sin gbẹ́rẹ́.
Ìrọ̀sẹ̀.
Abọ́ Ọlọ́run máa bò ó.
Ṣó mọye gò tán ti là mọ́ mi lórí. Ó mọ ẹbọ yẹn ti gún mi lọ́bẹ̀, gún mi gbogbo ẹ̀ tí kò wọlé ni. Ṣó ti yẹ tàbá ti wo tí Saudi bá ti dé àti kókó la máa ti ṣe kí la máa ti jẹ́ jágbẹ́rẹ́ 100 látàrí dúró náà.
Ọmọ
Gbogbo ilé tó wà lọ́wọ́ mi ó máa parẹ́ mọ́ wọn lára. Ṣó ti yẹ? Gbogbo ti forehead mi ó lè máa ṣòbí tiẹ̀. Ṣó ti yẹ? Àmọ́ láti kékeré èyí tó jẹ́ pé ọmọ stainless cup lásán ló lọ pa sáà tí àgọ́lọ́ bá mi fọ̀rọ̀ kẹ́ ọmọ mi. You understand? Eléyìí tó bá ṣaláké, tó bá ṣaláké kò lè wọlé. Wàhálà ẹ̀ títì.
mo ti gbọ́.
Ó dáná.
Kọ́kọ́ lọ́n ti ẹ̀ sọ mí láyọ̀ àti àlàáfíà náà, ìyẹn làdúrà tó wà lẹ́ǹsìn.
Ọlọ́run máa sọ ẹ́, Ọlọ́run máa sọ ẹ́.
Mo ti gbọ́, ẹ ṣé gan.
Mo máa bẹ́ẹ̀ wo, mo máa bẹ́ẹ̀ gbélé. Wàhálà ẹ̀. Ṣó ti yẹ? Wàá kí ló pé kíní tó sọ pé o fẹ́ lọ́jọ́ ẹ̀ náà TVC. Tó sọ lọ́jọ́ ẹ̀ pé tẹ́ndà ọmọ kékeré tẹ́ndà.
Kí nìyẹn? Kí nìyẹn? Kí nìyẹn? Kí nìyẹn? Oh, TLC.
Ẹ̀ẹ́ tí
Tender love and care.
ọ̀yà wa jẹ́ kí n fún ẹ̀ sìn. Ó ní bóyá jókòó lé mi lọ́jọ́ ẹ̀. Yá yá.
Eh. Ṣé báyìí?
Ayé ọ̀tá mi ti bàjẹ́ wàhálà.
Ṣé báyìí? Ṣé báyìí?
Ayé mi o.
Eh.
Ah, kò ládé mi tán. Ó yá, má jẹ́ kí n lè mí mọ́. Ayé mi o. Ọ̀dà ayé lọ fún ẹnu lé. Lọ fún ẹnu lé. Ara mi ti wà lọ́nà. Mo dẹ̀ ti da mọ́jọ́ fún rẹpẹtẹ sára. Wọ́n fẹ́ gbé ń pa. Ó yá. Ọmọ mi.
Ìyá Sáfíà, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ rẹ̀ fìmílẹ̀ sílẹ̀ ṣé òun mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé òun ṣe rè. Mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ibo lọ lọ. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo bẹ́ẹ̀ ṣé èmi lọ. Ẹ ṣé mo èmi àti ẹ̀wọ̀n ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ nulẹ̀.
Òun mọ̀ bá ẹ sọ̀rọ̀ ìwọ. Ẹ wèrè ní ẹni, wèrè ní ẹni. Ó ti yé mi náà, ó ti yé mi, ó ti ń kọ̀kọ̀ kúkọ̀. Ó fẹ́ máa wojú èmi ìka. Ẹ ó fẹ́ máa wojú mi. Ẹ ó fẹ́ máa wojú mi.
Mo ní kó má bínú.
Ó fẹ́ kí n lọ rí ẹ̀ mọ́ gidi ni, ó ṣe é. Tó bá tún dá sọ̀rọ̀ wá. Ìwọ wo tí èmi mo ṣe èmi.
Mo ní kó má bínú, kó má bínú. Mo ní kó má bínú. Má bínú, a ní kó jọ.
Ẹ
Má bínú.
kí ló ṣe? Kí ló sọ? Wá tó bá bá mi try nonsense, tó bá bá mi try, máa pa ẹ̀dá ló yà wọ́n. Ah, ọ mẹ́ni tó bá.
Tó yọ lọ.
Ọ mẹ́ni tó bá sọ̀rọ̀ wá wá yàtọ̀ wá wo tí o bá tún bá mi try rubbish. Ọmọ orí èèyàn tí mo jẹ́ o. Ọmọ orí èèyàn tí mo jẹ́ àbí? Ọmọ orí èèyàn tí mo jẹ́. Ẹ́ ọlọ́ba mi try nonsense. Èmi àti wọ́. Ẹ́ kí ló. Wá máa wọ̀ ní for the very last time. Bá ẹ̀gbọ́n ẹ sọ̀rọ̀. Bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Ẹ́ ṣùgbọ́n kan tí mo sọ fún ẹ. Òun wojú èmi. Òun wojú. Lọ́pẹ́ tó fẹ́ kú fún ẹ wá gbàlẹ́ nìyà. Lọ́pẹ́ tó fẹ́ kú fún ẹ wá. Lọ́pẹ́ tó fẹ́ kú.
Kí ló dé? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Túndé, Túndé, ó yá, pẹ̀lẹ́, má bínú. Túndé, Túndé, ní sùúrù, ní sùúrù, ní sùúrù náà, ní tó dúró.
Mr. Túndé, ó tán. Ah! Kí ni reason tẹ́ ṣe pa?
Ẹ bá mi, ẹ bá mi.
Wéètì mélòó mo ní? Wéètì mélòó mo ní láti gbókù?
Túndé, òkú náà ó ṣe máa kú, Túndé òkú náà.
Ẹ́ wọ́n sùn ni.
Túndé òkú. Dáadáa ló ṣe mí, ọlọ́wọ́ mi, àní Túndé ṣe mí, Túndé, Túndé, àlọ́ mi, pípẹ́, pípẹ́, pípẹ́ bá mi gbé, pípẹ́ bá mi gbé, bá mi gbé, pípẹ́, Túndé, Túndé.
Wọ́n sùn ní báyìí.
Wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ ariwo tó máa ń pa. Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ìwà tí yín náà da.
Kí ló ṣẹlẹ̀ bí báyìí? Ẹjọ́ ẹjọ́. Kí ló ṣẹlẹ̀?
Kí ni?
Òun ló parẹ́, kì í ṣe òun ló.
Ó tán. Ah! Ẹ̀gbọ́n ìpadà lọ.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa polọ́pàá, ẹ bá dúró òṣùwọ̀ ojú òṣùwọ̀ lẹ, ẹ polọ́pàá tó fún mi rẹ̀ ẹ yọ sí gbé o, tètè gbé bẹ̀rẹ̀ kó gbé.
Ẹ̀gbọ́n ìparẹ́ fún báyìí. Ẹ̀gbọ́n ìparẹ́ báyìí. Ọmọ yóò dẹ̀ mọ́wọ́ kò mẹsẹ̀. Ọmọ yóò dẹ̀ mọ́wọ́ kò mẹsẹ̀ o.
Ṣé gbọ́ Yorùbá dáadáa?
Ah, anyone wey you use, I will answer you. All of them join together ni.
Okay. So what can you tell us about the sad occurrence?
Oga police, dem talk say Oshoju mi koro na 6 years imprisonment. Although I no dey there when the start fight gan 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 gan, but na when the man fall down die, na that time gangan I come out when they dey shout.
Okay. So, I witnessed gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, right?
Ah, no, no, mo witness eh, I no witness am o, but dem talk say na person wey we meet hand with, na him cut the hand. Na wetin happen be that.
So, woman yẹn ló pa ọkọ ẹ̀, nǹkan tẹ́ ẹ̀ sọ nìyẹn.
Ah, for sure, na she kill the husband. Cause if the woman no fight her husband, the man no go die. Na she kill am. Na the one kill am o. She kill am.
All right. Ẹ pẹ̀lẹ́, doctor.
Yeah, ẹ ṣé.
Àṣẹ ìbínú pa gbé yín dìde.
Ah, rárá o, iṣẹ́ yín lẹ̀ ń ṣe.
Ẹ ṣé gan.
Yeah.
Ẹ jọ̀ọ́ doctor, kí ni nǹkan tẹ́ lè ṣàlàyé fún wa nípa ikú olóògbé yẹn?
Ah, olóògbé. Olóògbé jẹ́ nǹkan tó dùn mí gidi gan. Olóògbé jẹ́ ẹni tó ní àìsàn ẹ̀jẹ̀ ríru táwọn olóyìnbo ń pè ní hypertension.
Okay.
Ṣé rí ìgbà tí olóògbé fi tóun àti ìyàwó ẹ̀ fi jọ ń ní gbólóhùn, ó ṣeé ṣe kó jẹ́ pé lásìkò yẹn kí ẹ̀jẹ̀ ríru lọ sókè. Tó túmọ̀ sí wípé kódà tẹ́nì kan ò bá fọwọ́ kàn, ó ṣeé ṣe kó ṣubú fúnra rẹ̀ kó jẹ́ Ọlọ́run nípè.
Nǹkan tẹ́ ẹ̀ sọ fún wa ni pé kì í ṣe wípé torí ìyàwó ẹ̀ tì í ló fa ikú olóògbé.
Èmi ò gbàgbọ́ pé ìyàwó ẹ̀ ló pa. Olóògbé lè Tó bá sáré jáde fúnra rẹ̀, ó ṣeé ṣe kó ṣubú fúnra rẹ̀, tí ò sí ẹnìkan tó máa fọwọ́ kan tó dẹ̀ máa jẹ́ Ọlọ́run pé fúnra rẹ̀.
Nítorí pé ó ní àìsàn ẹ̀jẹ̀ ríru.
Àìsàn ẹ̀jẹ̀ ríru. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan, ẹ kú òye.
Yeah.
Tí n bá tún ní nǹkan kan láti béèrè lọ́wọ́ yín, àá kàn sí yín.
Okay.
Yeah, thank you very much.
You're welcome, sir.
Ǹjẹ́ o lè sọ fún wa díẹ̀ nínú nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí ọkọ ẹ̀gbọ́n yín ṣaláìsí?
Ọlọ́pàá, ọjọ́ burúkú, èṣù gbomi mu ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Lóòótọ́ lóòótọ́ ni ọkọ ẹ̀gbọ́n mi máa ń nà. Kódà níjọ́ yìí gan, ó ti lù àlùbami débi pé àánú ẹ̀gbọ́n mi gan ó ti ń ṣe mí. Mo pe gbogbo ará àdúgbò sí wọn kán bá mi là wọ́n. Nǹkan tó wá dùn mí jù nínú ọ̀rọ̀ náà ni pé ẹ̀gbọ́n mi pa ọkọ ẹ̀.
Arábìnrin, tí mo bá gbọ́ yín dáadáa, ẹ fi ń dá wa lójú pé ẹ̀gbọ́n yín ló ṣe ikú pa ọkọ ẹ̀.
Ọ̀gá ọlọ́pàá, lóòótọ́ ni, àmọ́ ẹ̀gbọ́n mi ò mọ̀ọ́mọ̀ o. Ọkọ ẹ̀ ti lù ú jù, àlùbami ni ká má rí.
Àǹtí, agbọ́pọ̀ yín náà wà nílé níjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀.
Ọ̀gá ọlọ́pàá, kò ń ṣe pé mo wà lédì kan ni, ó ṣojú mi kòrókòrò báyìí ni. Lóòótọ́ ni ọmọkùnrin yẹn àtìyàwó ẹ̀ jọ ní èdè àìyedè kan.
Okay.
Lẹ́ẹ̀kan náà, ọmọbìnrin yẹn kò fọwọ́ tí ọkọ ẹ̀ dànù ni. Bọ́ nǹkan tó wá yà mí lẹ́nu ni pé àkókò mọ̀ bí ó fi nǹkan gba láyà ni. Torí tẹ bá rí bí géńdé ọmọkùnrin ṣe lulẹ̀ wàm. Ha! Ọ̀gá ọlọ́pàá, ó lágbára. Ọmọkùnrin yìí má ṣe ènìyàn o. Ọmọkùnrin yìí má dáa o.
Àǹtí, ẹ jọ̀ọ́, ṣebí alábàágbépọ̀ ni ẹ̀yin àti ìyàwó olóògbé yìí?
Ẹ àjọ ń gbélé ni, àjọ ń gbé ni.
Ẹ jọ̀ọ́, kí ni àwọn nǹkan tó wà láàárín yín kó tó di pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ bí asọ̀ àbí bí ìjà, ṣé ẹ ti láwọ̀ àbí asọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀?
Láàárín èmi àti ta ni o?
Ìyàwó olóògbé náà ni.
Dá nǹkan pọ̀ pẹ̀lú apààyàn. Ọ̀ tẹ́ ẹ bá ti rójú obìnrin yẹn, ẹ mọ̀ pé kò sí nǹkan tí ò lè pa.
Ẹ wo bí mo ṣe rí.
Rárá sà.
Èmi máa ń tẹ̀lé àwọn onífíìmù ni. Àjọ ń gbé the same house pẹ̀lú olóògbé ni.
Ẹ jọ̀ọ́, ní ṣókí, ǹjẹ́ ẹ lè sọ nǹkan tójú yín rí níjọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀?
Mo lè sọ nǹkan tó pọ̀ tójú mi rí. Ìwọ̀nba ìgbà díẹ̀ tí mo máa fi ń wà nílé, máa ń rí èyí tó pọ̀ gan. Ṣé rí olóògbé, èèyàn kì í máa ń sọ̀rọ̀ olóògbé mọ́ torí pé ó ti fi ikú, ó ti fi ṣàgbà èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí, ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí máa ṣẹlẹ̀, ìyàwó ẹ̀ ń bọ́ta lọ. Tẹ bá rí bóyá jáde tó bẹ̀ sí ń ná ìyàwó ẹ̀, tó bẹ̀ sí ń ná kó tí ẹ̀ bìkítà pé ọmọbìnrin yẹn wà nínú oyún. Ah, a dẹ̀ máa ń sọ fún, tó bá ti ń yọgbó mu, mú gbó. Òun nìkan a máa fagbó ẹ, ṣé bẹ́ẹ̀ bọ́ẹ̀ máa fagbó nìyẹn ni. Ṣé rí èmi, mo ti ń mu gbó, bóyá ni mo ti ju 11 years lọ. Mo máa ń pè, mo máa ń bá sọ̀rọ̀, tí gbó bá bá ẹ lára mu, má mu gbó. Èmi náà ṣe máa mu gbó. Mo mu gbó náà, àwa méjìlá mu gbó. Ọ̀gá wa kan wà, Ọláìyá Igwe, wọ́n mu gbó lọ sí Ghana. Wọ́n Fèmí lẹ̀ bí, wọ́n tún dé bá mi, àtújọ mu ni. Tí gbó bá bẹ lára, má máa mú. Ẹ, òun lè gbé bàbá, òun lè gbé SK, kìtà òun níbo. Tèmi bá ń fagbó lọ́wọ́, gbogbo ilé máa ń mì ni. Tí ó ti bá ṣe bọ̀ tí ó bá ti bá lára mu, kó stop ẹ̀. Tẹ bá bó ṣe na ìyàwó ẹ̀ jọ láì bìkítà pé ó wà nú ẹ̀. Bọ̀ nǹkan tèmi rí ni pé dà pé ọmọ yẹn lo self defence. Bóyá etí àbí nǹkan kan ṣá tó fi ṣubú, tó fi jẹ́ pé ó jọ́lọ̀ nípè.
Uncle, tí bá gbọ́ yín dáadáa, kó tẹ̀ sọ fún mi ni pé ẹ̀yin àti ẹni ilẹ̀ jọ ń mugbó kó tó di pé ó lọ ṣe àṣemáṣe tó ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ yìí.
Ẹ sì ń bí ni.
Mo wà pẹ̀lú yín sà.
Mo ní ó máa ń mugbó, mi sọ pé àjọ mugbó ní ọjọ́ yẹn, ó máa ń mugbó, mo dẹ̀ máa ń bá a sọ pé tí kò bá bá ẹ lára. Ìbí mi náà mu, ṣé mo nà ìyàwó mi rí ni?
Ok, ẹ̀yin gbó ṣùgbọ́n ẹ kì í fi ná ìyàwó yín.
Mi jà rí. Mo ò jà rí, máa mugbó tèmi, máa fi reason ni. Tí n bá fẹ́ reason, máa ń fagbó tọ̀dọ̀ tèmi. Ẹ máa ń fagbó tọ̀dọ̀ tèmi.
Díẹ̀, ọkú díẹ̀ díẹ̀.
Ẹ wò ó, máa ń fagbó ni, mi ń ṣe sẹ́là. Èmi máa ń rà á ni, máa ń fà. Mi ń ṣe sẹ́là rárá. Bí ẹ̀ẹ́dẹ̀ fẹ́ gbọ́ nǹkan mọ́, ọmọbìnrin yẹn kọ́ ló pa á.
Self defence lásán ló kọ̀ dá sí.
Ẹ wà nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́pàá.
Lẹ́yìn gbogbo atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, ilé-ẹjọ́ yìí fi ìwọ Adébọ́lá Adéríbigbé sí ẹ̀wọ̀n ọdún 7 péré. I rise.
Ẹ wo bí ìfẹ́ bá mi dé. Ah, Ọlọ́run. Mọ́mí mi dẹ̀ sọ fún mi tó tó tó. Mọ́mí mi kìlọ̀ fún mi. Ṣùgbọ́n ìfẹ́ yìí náà ni ìfẹ́ ṣáá. Ìfẹ́ ló ṣì mí lọ́nà tí mo fi lọ fẹ́ Túndé, ọmọ onídàáfó. In the first place, èmi àti Túndé, Ọlọ́run. Ọpẹ́lọpẹ́ George Adékúnlé lára mi. Bóyá ẹ̀wọ̀n gbére ni wọ́n bá fi mí sí. Ṣùgbọ́n.
Ah ah. Ṣorí ńgbà míì tí Ọlọ́run bá ń ṣe nǹkan kò ń yí ẹ̀dá o.
Bẹ́ẹ̀ni.
Ṣorí everything points to you as the guilty one. Everything. Cross-examinations on the right and on the left. The two lawyers. But I'm telling you, tó wá jẹ́ pé òun ló tó wá jẹ́rìí ṣùgbọ́n so why but ọ̀rọ̀ ìgbésí ayé títí ẹ̀.
Even my sister.
Ìrètí! Ìrètí!
Bittersweet, I can't take it. Love and tears, oh my Adebaola. Bittersweet, I can't take it. Love and tears, oh my Adebaola. Bí a bá wo dídùn ẹ̀fọ̀n, àhọ́ra dé.
Padà síbo? Kò ṣe lójú ayé mi ni wàá ti padà sílé Fẹ́mi. Ọlọ́run ṣe ẹ̀kújọ ṣègbéyàwó pọ̀, ẹ̀kànjọ́ ń gbé papọ̀ ni. Ìbágbépọ̀ yín ò dẹ̀ wọ̀ nìyẹn, Ọlọ́run ti ṣẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Tí ẹ̀ gbọ́ná. Ṣé nísìnyí tí Fẹ́mi ti kán légungun ẹ̀yìn ló wá ń wá kó padà sílé òun kó lè máa fi ẹ̀ṣọ́ ọmọ ọ̀dọ̀? Kò ṣe lójú ayé mi, ìwà wa lọ máa fàgbẹ́, wàá máa kó tọ̀. Kò ṣeé ṣe. Bó Ìrètí, tó bá jẹ́ mi ni mo bí ẹ, tó dẹ̀ jọ mú àyà mi méjèèjì yìí ló mú. Nílé yìí mi ìfẹ́ gbúrò Fẹ́mi mọ́, mi tí ẹ fẹ́ gbórúkọ ẹ̀ mọ́ bó ṣe lè wù kó rí. Mi ìfẹ́ gbọ́ pé o lọ wò lọ hospital gan. Sórí tí mo bá gbọ́ pé o lọ wò lọ hospital, wàá mọ̀ pé ìyá méjì ò kì í bíyàn lẹ́ẹ̀kan náà. Ọlọ́run á fún lálàáfíà.
Sista mi, ṣé bí mo sọ fún yín pé màámi ò ní gbà? Nígbà tí Bùrà Fẹ́mi wọ́n sọ yín di aláìlera tán, wọ́n wá wà yín gúnlẹ̀ síbi, wọ́n wá wá ń pé kẹ́ padà sọ́dọ̀ àwọn. Èmi ò blame màámi o, mi ò blame wọn rárá.
Ó sọ fún
Màámi, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ṣútú tó ti mọra rí, ṣó máa lóun ò mọra mọ́ ni? Ẹ̀yin náà ṣáà mọ̀ wípé ó sọ fún mi pé ọ̀dọ̀ mi lòun bọ̀ ọjọ́ tóun ní accident. Màámi, ẹ wò ó, kò síyàn kankan pẹ̀lú ẹ̀. Kò dé ṣe pé mo really fẹ́ padà lọ sọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kò sí anybody tó máa tọ́jú ẹ̀, mo kò fẹ́ lọ máa tọ́jú ẹ̀ ni. Màámi, ẹ̀ dẹ̀ jọ̀ọ́, ẹ̀ dẹ̀ jẹ́ kí n padà lọ sọ́dọ̀.
Ìrètí, Mo ti sọ nǹkan tí máa sọ. Àṣẹ ni tòbí mo fàṣẹ sí nìyẹn. Mi ò fẹ́ rí ẹ nílé Fẹ́mi mọ́. Mi ò fẹ́ gbúrò Fẹ́mi nínú ilé yìí mọ́.
Gbà. Sáà ẹ jẹ́ wájú kan máa tẹ̀ fún.
Bittersweet, I can't take it. Love and tears. Oh my Adebaola, bittersweet. I can't take it. Love and tears. Oh my Adebaola. Bí a bá wo dídùn ẹ̀fọ̀n, àhọ́ra adéegun. Ó dùn mí, ó dùn mọ́ mi. And I don't know what to do. Díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, ni mú ẹlẹ́dẹ̀ fi ń wọgbá o. 'Cause I can't take it no more. And you can put the blame